Bàbá, agbára rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, àtóbi jùlọ. Ọjọ́ kejì oṣù kẹta tún lélẹ́yìí o. Ìwọ Ọlọ́run aláṣepé ayọ̀, fún gbogbo àṣepẹ́ tó ṣe ń ṣerú ayé mi, gba ọpẹ́ àti èmi àdúrà pẹ̀lú ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo gbọ́ orúkọ rẹ ga, mo yan orúkọ, mo sọ wípé ṣe èyí ní oṣù kejì, àní oṣù kẹta, ọjọ́ kejì nínú oṣù kẹta. Agbára rẹ ni, títóbi rẹ ni, òye tó tún mú wà níwájú rẹ, àní tó tún súre sínú ayé mi ní ọ̀tún, ìtọ́ tún gbàjọba gbogbo ní ayé mi, ìtẹ́pọ̀ tó bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi, tó sì tẹ̀síwájú rere pẹ̀lú mi, tí gbogbo agbára tó fi jọ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Mo mọ̀ ọ́n lóore o bàbá, ni mo sọ wípé ṣe àní mo ti dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní fún ìjọba rẹ, fún agbára rẹ, fún àṣẹ tó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún, àní láti tún súre sínú ayé mi, àní láti súre sínú ayé rẹ kọ̀ọ̀kan wa, àti àwọn tí wọn bí àti àwọn tí wọn gbọ́ àti wọn wà. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olórí ọ̀fẹ́ ọmọ ṣe, ibi àtọ́gbẹ́ ọmọ ṣe o, arúgbó ọjọ́ o, ìyìn ìyìn, ògo, ọlá àti pẹ̀lú forúkọ rẹ, fún títóbi àtagbára rẹ ju ayé nìkọ̀ọ̀kan wa, fún iṣẹ́ ìgbà inú ayé nìkọ̀ọ̀kan wa. Olúwa, fún òye wa tí ó jẹ́ kó jẹ́ tọwọ́gbà tí ó ti ní ògo tó tóbi jùlọ níwájú rẹ sẹ́, ìjẹ́ pé àwa gọ́gọ́ fúnra rẹ àtúnjẹ́ tọwọ́gbà níwájú rẹ, ìdáhùn ó sì jẹ́ tó lógo jùlọ níwájú rẹ, ìṣe ohunkóhun kan kì yóò sì sí láti dá ọdún àbí láti dé ìwà lókoto. Ọlọ́run ọmọ ṣé o, tó gbé ní gbogbo ọjọ́ àìwá ẹnì kọ̀ọ̀kan wa àtúbọ̀ gbé àtúbọ̀ pọ̀ sínú ògo nípa agbára, nípa àṣẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, ní orúkọ Jésù Kristi. Àtọ̀rọ̀ ṣé mo ní ògo ní forúkọ yìí, ní forúkọ àìmọ̀ bàbá gba ọpẹ́ Olúwa gbẹ̀yìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 54, a kà ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 5. Lẹ́yìn rẹ̀ a wá bọ́ sí ẹsẹ̀ 10 rẹ̀. Ìwé Àìsáyà 54, ẹsẹ̀ 2 dé 5. Lẹ́yìn rẹ̀ a wá lọ ka ẹsẹ̀ 10 rẹ̀. Sọ ibi àgọ́ rẹ di gbígbòòrò, sì jẹ́ kí wọ́n na aṣọ títa ibùgbé rẹ jáde. Má ṣe dá sí. Sọ okùn rẹ di gígùn, kí o sì mú èèkàn rẹ le. Nítorí ìwọ ó yà sí apá ọ̀tún àti sí apá òsì, irú ọmọ rẹ yóò sì jogún àwọn kèfèrí. Wọn ó sì mú kí àwọn ìlú ahoro wọn ní di ibi gbígbé. Má bẹ̀rù, nítorí ojú kì yóò tì ọ́, bẹ́ẹ̀ ni kí o má ṣe dààmú, nítorí a kì yóò dojú tì ọ́. Nítorí ìwọ ó gbàgbé ìtìjú ìgbà èwe rẹ, ìwọ kì yóò sì rántí ẹ̀gàn ìwà opó rẹ mọ́. Nítorí ẹlẹ́dàá rẹ ni ọkọ rẹ, Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀, àti olùràpadà rẹ, Ẹni Mímọ́ Ísírẹ́lì. Ọlọ́run àgbáyé ni a ó mọ̀, Ọlọ́run àgbáyé ni a ó mọ̀ pé. Ẹsẹ̀ 10. Nítorí báyìí ni, nítorí àwọn òkè ńlá yóò ṣí lọ, a ó sì ṣí àwọn òkè kéékèèké ní ìdí. Ṣùgbọ́n oore mi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò ṣí májẹ̀mú àlàáfíà mi ní ipò rẹ, ni Olúwa wí, tí ó ṣàánú fún ọ. Orí ọ̀rọ̀ wa fún ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù yìí. Kì í ṣe àṣejù, ṣùgbọ́n kò tún tó ni. Bí agbára bá wà fún mi ni màá tún ṣe ju báyìí lọ. Ọlọ́run, oore rẹ láyé mi kò ṣe ròyìn tán, títí láé lèmi yóò mọ yìn ọ́. Títí ayé àìnípẹ̀kun, níwọ̀n bá tí mo bá sì wà láàyè, tí mo sì wà lókè pẹ̀, èmi ò mọ̀ yìn Ọlọ́run ní ipòkípò kí n lè bára mi, nítorí wípé kí ni oore Ọlọ́run fún ayé mi kò ṣe kí ni, kò ṣe kàtàn, kò ṣe ròyìn tán, àkàkà tán ni, kò ṣe gbé sórí òṣùwọ̀n gan pàápàá. Nítorí wípé kí ni Ọlọ́run ṣe bẹbẹ àrà yọ nínú ayé mi lójoojúmọ́ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ọ̀rọ̀ alówólọ́ àlówólọ́ kọ́ sí ń bẹ̀. Ohun tó lọ ṣe ó ju orúkọ ọ̀rọ̀ wípé kéèyàn olówó àbí kéèyàn mọ́ lówó lọ́lọ́. Nítorí pé àmọ́ iye kan tó lọ ṣe jẹ́ pé kí ni ẹni tó lówó lọ gangan kò ní àǹfààní àti rí oore ọ̀fẹ́ rẹ̀.
Àwọn tí wọ́n ń lówó, wọ́n ń fi owó wọn wá, ṣùgbọ́n wọn ò ní. Ọlọ́run sì fi fún mi lọ́fẹ̀ẹ́ láì sí kíni, láì gba èpè lọ́wọ́ mi. So èyí tọ́pẹ́ ó jọpẹ́ lọ. So kì í ṣàṣejù láti mọ yin Ọlọ́run ní ọ̀sán, ní àárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru, ní ìdájí, bẹ́ẹ̀ gan lójú oorun gangan, àlójú àlá gangan, kì í ṣàṣírí pé kí ni mò ń yí lọ, kì í ṣe àṣejù bí kò ṣe pé kí ni àdìsẹ́ kò tó tó, kò tó, bẹ́ẹ̀ ni kò sì lè tó bó ti wù kí ṣe kí ni kí n yin Ọlọ́run yẹn tó pẹ̀lú gbogbo ọjọ́ ayé mi. Dáfídì tó yin Ọlọ́run nígbà méje lójúmọ́ láì sinmi àti lásàárẹ̀, a rí i pé òun gbọ́dọ̀ sọ pé kí ni ìyìn tó ń yin Ọlọ́run ó tó. Tó túmọ̀ sí pé kí ni kò sẹ́ni tí ó lè yin Ọlọ́run tó, kò sẹ́ni tó lè yin Ọlọ́run tán. Àṣejù sì lè wà nínú ká yin Ọlọ́run láì sinmi àti ní àṣàrẹ̀, nítorí pé kí ni oore tọ́lọ́run ṣe kò lẹ́gbẹ́, kò ní dùn wọn. Lára àwọn oore tọ́lọ́run tún ṣe, òun náà tún lè léyìí. Gbọ́ ohun tó wí nínú ìwé Àìsáyà. Ó ní, sọ ibi àgọ́ rẹ di gbígbòòrò, sì jẹ́ kí wọ́n ná aṣọ títa rẹ̀, títa ibùgbé rẹ jáde. Sọ okùn rẹ di gígùn. Mọ̀ pé tí a bá ti ń gbélé, a ti mọ ohun tí ń fàyọ àbí ohun tó fẹ́ fàyọ fún wa láàrin, kí o sì mú èèkàn rẹ̀ kí ó le. Ohun tó ń sọ ni wípé kí ni bẹ̀rẹ̀ sí ní àwọn ìran tó ga, wá àyè tó tóbi dáadáa, nítorí pé kí ni òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára títóbi rẹ̀ nínú ayé mi, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára títóbi rẹ̀ nínú ayé rẹ̀. Gbọ́ mi, àyè kò ní sí láti gbà mọ́, gẹ́gẹ́ bó ṣe wí nínú ìwé Málákì tó sọ wípé kí ni ẹ mú gbogbo ìdá mẹ́wàá yín wá sínú ilé mi, ẹ fi ìdán mi wò, kẹ́ wá wò bí èmi ò ní sí fèrèsé ọ̀run sílẹ̀ fún yín kí ìbùkún tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà á. So ọ̀rọ̀ yìí ló ń sọ nípa rẹ̀ níbí báyìí. Gbọ́ mi, wá àyè tó gbòòrò, bẹ̀rẹ̀ sí ní ìran tó ga, bẹ̀rẹ̀ sí palẹ̀ láti ṣe ohun tó ga. Ìwọ tó lọ́mọ tó lóyún rí, bẹ̀rẹ̀ sí ṣe palẹ̀mọ́ àti kíni àti mọ́ ra nǹkan mọ́, nítorí pé kíni ó jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí bímọ wọ̀yọ̀ wọ̀yọ̀ wọ̀yọ̀. Amen. Ìwọ tó yẹ pé bóyá àìbẹ̀rẹ̀ tí pé àìrílégbé ni, gbọ́ mi, bẹ̀rẹ̀ sí wo irú ilé wo ló wù ọ́ láti gbé, nítorí pé kíni owó láti gbalé ìtọ́kọjá ìfojúsùn rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́ láìpẹ́. Kí ni àwọn nǹkan èyí tó jẹ́ ṣùgbọ́n nínú ayé rẹ tí wọ́n ó ti wò gan ti wò wípé kí ni àárín 30 ọdún, 100 ọdún sísìn kò dájú pé ò rí ṣe? Gbọ́ mi, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ pé kí ni bẹ̀rẹ̀ sí wá àyè tó tóbi, nítorí pé kí ni àyè onígbà ọmọ ló sọ wípé kí ni sọ ibi àgọ́ rẹ di gbígbòòrò, aṣọ títa rẹ̀ tó ń ta tó ń jẹ́ kó gùn sí, kó tó ń fẹ̀, tó ń tú tó ń tó sí, jọba tó tún lọ sùn mí mọ́ kó tún lè gùn sí. Okùn yẹn má jẹ́ kó kúrú, jẹ́ kó okùn yẹn kó gùn. Ó wá sọ nípa èèkàn, ó ní jẹ́ kí èèkàn yẹn kó le, nítorí pé kí ni tí èèkàn yẹn bá le, wo ìyí tó fi mú tẹ́lẹ̀ yẹn kò lè ràn mọ́ o. Amen. Ìyẹn ní pé kí ni kẹ́bìrẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́, nítorí pé kí ni àkókò ń bọ̀ tó yẹ pé ètò yìí náà yóò gbilẹ̀ ju bó ṣe gbilẹ̀ lọ. Yóò gbilẹ̀ débi wípé yóò kúrò ní kí ni èyí tó yẹ pé sọ àṣìṣe lọ́mọ tún ṣe àṣìṣe lọ́mọ ṣe editing rẹ̀. No, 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 yóò mọ̀ di live and direct, nítorí pé àkókò kò ní sí mọ́. Àkókò ń bọ̀ jẹ́ pé kí ni láti inú ètò kan bọ́ sínú ètò ní ìyẹn pé gbogbo àwọn ètò yòókù tó sì wà ní ìdádúró, irú èmi ni ẹ̀jẹ̀ àwòkọ́ṣe rere èrò Ọlọ́run yẹn, àti wípé kí ni ìyìn lọ́tọ́ sí Ọlọ́run yẹn, gbogbo àwọn ètò wọ̀nyí kò sí kí ni gbogbo wọn wọ́n bẹ̀rẹ̀ sí lọ tẹ̀lé-tẹ̀lé. Àkókò ìdádúró kò ní sí kí ni o, kò ní sí mọ́. So mo gbọ́dọ̀ láti máa ṣètò irú àwọn irinṣẹ́ wo mo nídìí, irú àwọn àyè wo ni mo nídìí láti àkókò yìí lọ. Báwo mo ti fẹ́ kí ibi tí ọmọ jẹ́ lílò bó ni yóò ṣe rí? Irú àwọn ènìyàn wo ni láti mọ ṣiṣẹ́ papọ̀, mo ní láti mọ ṣiṣẹ́ tó láti àkókò yìí lọ. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan. Gbọ́, orí àkéte tí o wà yẹn, tí òun ní orí àkéte àìsàn yẹn, kì í ṣe ilé oorun rẹ ní hospital tó wà yẹn, kì í ṣe ipò rẹ ní pé bóyá ilé rẹ náà lọ wà tí wọ́n ti wá ń tọ́jú rẹ o.
Wọn ipò rẹ kọ́ ni wípé kò sùn kalẹ̀ kẹ́ wọ́n á mọ fi kíni, wọ́n mọ gbóúnjẹ wá fún lórí bẹ́ẹ̀dì, wọ́n máa mọ tọ́jú ẹ lórí bẹ́ẹ̀dì, wọ́n mọ ṣe gbogbo ẹ̀fọ́ lórí bẹ́ẹ̀dì. No, no, no. Ètò Ọlọ́run fún ayé rẹ kọ́ yẹn. So Ọlọ́run jẹ́ kó di mọ̀ pé wò tún èrò rẹ pa, bẹ̀rẹ̀ sí ní ro ohun tuntun, nítorí wípé kíni, ìgbéga ti sí kíni, ó ti dé bá ayé rẹ. Nítorí pé kíni, ìgbà ọ̀tun rere ó ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Ọ̀rọ̀ tó sọ wípé kíni, òun ò ṣe ohun tuntun kan, àní nísìn nísìn òun ni yóò wò yẹn oore tí etí ọ̀gbọ́n rí, tí ojú òrìrì tẹnu òròrí. Àkókò nìyí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Nítorí pé kíni, a wà nínú oṣù kẹta, ìtí ṣe mẹ́ta lọ́kan àṣepé ohun rere gbogbo. Ẹni tó tún lè dá mi dúró, tó tún lè dá ọdún, tó lè ṣe ìdíwá bìdìnà fẹ́ni kọ̀ọ̀kan wa kò sí mọ́ láti mọ mú kí ètí àti májẹ̀mú ọ̀kan kò sí rere kó wá sí múṣẹ. Gbọ́, kí ni gbogbo àwọn májẹ̀mú, kí ni gbogbo àwọn ète, kí ni gbogbo àwọn èròǹgbà ibi àwọn ènìyàn, gbogbo ẹ̀kọ́ pátá ni májẹ̀mú Ọlọ́run àtàgbára Ọlọ́run ó ti pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti fagilé gbogbo ẹ̀, ó ti sọ gbogbo ẹ̀ ohun tí ó ṣí, ó sọ gbogbo dasán. So bẹ̀rẹ̀ sí mú agbègbè rẹ gbòòrò, bẹ̀rẹ̀ sí mú ìran rẹ gbòòrò, bẹ̀rẹ̀ sí gbèrò ńlá, àní bẹ̀rẹ̀ sí ro ohun tuntun, gbàgbé lórí ipò àtijọ́. Nítorí pé kí ni, Ọlọ́run ti dé láti mọ mú ọ gbòòrò, Ọlọ́run ti sọ agbára kalẹ̀ láti mọ mú ọ tẹ̀síwájú ní rere. Gbọ́, ó ní ìwọ yóò yà sí apá ọ̀tún, ìwọ yà sí, yẹ pé ọ̀pọ̀ sí apá ọ̀tún, ọ̀pọ̀ sí apá òsì, àmọye ilẹ̀ tí ó gbà. Ọ̀gbọ́n ni, ó ní àwọn àyànfẹ́ rẹ̀ ní ọmọ jọra àwọn kèfèrí. Ìyẹn pé lọ látàkókò yìí lọ, àní èmi àti ẹ gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí olùfọkànsìn rẹ̀, àjẹjọ́ bẹ̀rẹ̀ sí jọrọ àwọn kèfèrí lọ́pọ̀lọpọ̀. Kọ̀tàn síbẹ̀ o. Ó ní gbogbo ibi tí ó di ahoro, yẹn pé ibi tí wọ́n pè ní aṣálẹ̀, ibi tí wọ́n sọ pé ohun rere ò lè ti ibẹ̀ jáde, láti àkókò yìí lọ, àwọn ọmọ débẹ̀, ohun rere yóò sì mọ sí kíni o, yóò mọ ti ibẹ̀ jáde. Ó rí pé kíni, ọ̀tọ̀, ó yẹ, ó sì bójú mu láti gbé Ọlọ́run ga. Oore Ọlọ́run fún ayé mi àti ẹ kò ṣe gbé sórí òṣùwọ̀n, kò sí mo tí ì rí òṣùwọ̀n tá a lè gbé sí tí ó lè wọ́n. Òṣùwọ̀n yẹn yóò lọ́ọ̀kì ni. Èmi ò tí ì rí ohun kan tá a lè sọ pé kí ni ó tó oore tọ́lọ́run ṣe fún wa débi gbàsùn pé àkà bí ìyanrìn tí òkun ṣe pọ̀ tó kò lè tó oore tí Ọlọ́run ṣe fún èmi àti ẹ. So ó yẹ, ó tọ́ láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga. Wọn náà wọ ètò rere, ìlérí àti májẹ̀mú tó ní fún èmi àti ẹ. Wàá wo, ó tún sọ̀rọ̀ kan, má bẹ̀rù nítorí ojú kì yóò tì ọ́. Ọlọ́run kì í dojú tì ní, kì í jánu kulẹ̀, kì í fi ní sẹ́sì, kì í fi ní sẹ́lẹ̀yà. So ó tún fi dán lójú pé fira ẹ lọ́kàn balẹ̀, kí n fira mi lọ́kàn balẹ̀, kálukú wa ẹ ká fira lọ́kàn balẹ̀. Wo, ó dàbẹ́ ní pólí ni, ìwọ kọ́ ni ẹni àkọ́kọ́, èmi kọ́ ni ẹni àkọ́kọ́. Jóòbù ti dojú kọ orú kan báyẹn rí, Jésù kankan ti dojú kọ orú kan báyẹn rí, Abraham ti dojú kọ orú kan báyẹn rí, Isaac ti dojú kọ orú kan báyẹn rí, Jacob ti dojú kọ orú kan báyẹn rí, ṣùgbọ́n gbogbo wọn pàṣẹ kí ni o, wọ́n gbára lékè ni. Dáfídì gangan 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 fúnra ara rẹ̀, ó sì kí ni, ó dojú kọ gbogbo orú kan yẹn rí. Ọmọ àgbàdá ti dòró lé lórí rẹ̀, wàá wò gbà tó ṣẹ̀ṣẹ̀ lọ jókòó nípò ọba. So fún ìdí èyí, gbọ́ mi, fọkàn rẹ balẹ̀, Ọlọ́run yìí kò ní fi ọ́ sílẹ̀ láéláé, nítorí pé kì í fi àwọn tirẹ̀ sílẹ̀ lábẹ́ bó ti wù kó rí. So lóyún kan sọ pé má bẹ̀rù, ojú kì yóò ṣe kí ni, kì yóò tì ọ́. Ó ní bẹ́ẹ̀ ni kí o má ṣe ṣe dààmú ara rẹ, kí má ṣe dààmú ara mi, nítorí pé kí ni, a kì yóò dojú tì mí, a kì yóò dojú tì ọ́. Nítorí kí ni? Nítorí ìwọ ó gbàgbé ìtìjú ìgbàanì. Gbogbo ẹ̀gàn tá à ń gan yẹn, ò ní rántí rẹ̀ mọ́. Ìdí wo? Nítorí pé kí ni, Ọlọ́run tí ń sọkọ àwọn opó, ó ti di ọkọ mi, ó ti di ọkọ rẹ̀. Bàbá rẹ̀ wá ní o. Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀, àti olùràpadà rẹ̀, ẹni mímọ́ Ísírẹ́lì, Ọlọ́run ayérayé la ó mọ̀ pé. Ọgbọ́n Ọlọ́run ayérayé yẹ pé ẹni tí kò ní àfiwé, kò sí ẹni tó lè mọ, tó lè sọ nípa ìbẹ̀rẹ̀ rẹ̀, kò sí ẹni tó lè sọ nípa ìparí rẹ̀. Ẹni tí kò ní bẹ̀rẹ̀, tí kò ní òpin, abálájọ tó fi sọ pé kí ni, òun ni Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Tó pé kò ní bẹ̀rẹ̀, kò lópin, ẹni pé òun náà ní ìbẹ̀rẹ̀, òun náà ní òpin. So ẹni tó ní ìbẹ̀rẹ̀ àti òpin, Tó sì mọ ohun gbogbo, tó tún wá jẹ́ tó jẹ́ pé òun náà ni arínúròde olùmọ̀ràn ọkàn. Tó bá ní kó má bẹ̀rù, sọ fún mi kí ni tó fẹ́ mọ kó ọ láyà jẹ? Tó bá ní kí n má bẹ̀rù, sọ fún mi kí ni tó fẹ́ mọ kó mi láyà jẹ? Mo fi wọ́n sọ fún mi hàn, tọkàn mi bá balẹ̀, ọkàn mi ò balẹ̀ nítorí nǹkan méjì, nítorí pé Ọlọ́run yìí ó jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀ ni. So gbogbo ìdojúkọ tí mò ń bá pàdé, kò sí ọ̀kankan nínú rẹ̀ tí ṣe kíni tí ń bà mí lẹ́rù, nítorí pé mo mọ̀ pé Ọlọ́run yìí olóòótọ́ àti olódodo ni, kì í dojú tì ní, kì í já ní kulẹ̀. Wow! Kì í rọrùn láti faradà ni, kì í rọrùn láti mú mára ni, ṣùgbọ́n amúniborí nígbà gbogbo. Ohun kan tẹ́mi kan fẹ́ kó o dì mú ni, èyí tó bá ti lè dì mú, tó bá ti lè rántí ní gbogbo à, ó rí wípé kí ni àti mọ́ yin Ọlọ́run yóò máa rọrùn fún ọ. Kì yóò sí irú ìdojúkọ àbí ìdààmú àti ìfòòró tó lè máa rí tí ó ní ọ, tí ó jẹ́ kó ní ọ lára, àbí tí ó jẹ́ kó ṣòro fún ọ, àbí tí ó jẹ́ kí ìbànújẹ́ ọkàn àníkọ́ gba ìyìn Ọlọ́run lẹ́nu rẹ ní ọkàn rẹ. Kí ni kan náà? Eléyìí òun náà ní pé kí ni mọ́ rántí rẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé òun sì wà pẹ̀lú wa, àwọn àyànfẹ́ rẹ̀, nígbà gbogbo lọ́jọ́ gbogbo, lábẹ́ àkóso bó ti wù kó rí, òun kì yóò fi àwọn tirẹ̀ sílẹ̀ láláì. Mo tún á máa rántí lè nígbà gbogbo, kò sí ẹni tó fẹ́ kúrò láti inú kíláàsì kan bọ́ sínú kíláàsì mìíràn tí kò ní ní ìdojúkọ àti wàhálà. Sọ fún mi bó ló ṣe fẹ́ ṣe. Òun ní ó fẹ́ kúrò ní kíláàsì 1 bọ́ sí kíláàsì 2, ó fẹ́ ṣe ìdánwò, ọ̀nà wo ló gbé gbà? Ìdánwò tó ṣe yẹn òun ló sọ fún ọ pé ó tọ́ láti bọ́ sí class 2 or kò tún wà ní class 1. So ìdánwò láti kúrò ní class 1 bọ́ sí class 2 yẹn, ara rẹ̀ náà ni àwọn ìdojúkọ. Máa kíyèsí ìrìn àjò ayé rẹ̀, ó rí wípé kí ni àwọn àkókò kan bẹ tí àrò tutù ọ tẹ́gbọ́n ọgọ́ tí mo sọ pé yes, ògo ni fún Ọlọ́run, wípé kí ni nǹkan ṣe àtúnyàtọ̀. Ṣùgbọ́n lójijì ó tún rí pé àwọn kan yóò tún padà tún lé wá, nítorí pé kí ni àkókò ti tó láti bọ́ sínú ìpele mìíràn tó tún ga ju ìpele ibi tí ó wà lọ. O tún fẹ́ wọnú ògo tuntun mẹ́rin tó tún ju ibi tí ó wà lọ. So Sátánì yóò wá dìde, yóò àmọ́ sọ̀rọ̀ gidi gan pé kò sí tọ́jọ́ ìsọ èyí tó yẹ pé ìwọ náà gbọ́dọ̀ túra lẹ̀ wọ́ ọ gbọ́dọ̀ ṣe kí ni mọ̀ béèrè fún agbára ọ̀tun. Ó rí pé tí ilé ìtọ́ bá ti wà lágbárí rẹ̀ wípé Ọlọ́run kì í já ní kulẹ̀, òtítọ́ rẹ̀ tó sọ pé kí ni àní òun kì í dojú tì ní, ó ní mọ́ bẹ̀rù, mọ́ sì dojú àkójọ òní tì ọ́, mọ́ sì kọ́yà sókè, mọ́ sì forúurú ọkàn, nítorí pé kí ni a kò ní dojú tì ọ́. Wàá máa rántí nígbà gbogbo wípé kí ni àkókò ìdánwò kò sí ni ọ. Èmi ò sá lọ sùkúù, mo gbà pé mi ò lọ sùkúù, ṣùgbọ́n mo máa ń rí àwọn ọmọ sùkúù dáadáa ní àkókò ìdánwò. Ó jẹ́ tó àwọn tí bá ti wà nínú ìwé gíga, àwọn sùkúù kéékèèké gbòtẹ̀ sùkúù, sórí àwọn tí bá ti wà nínú ìwé gíga, ilé ìwé gíga yẹn, wáò, ẹlòmíì á sì gbẹ, yóò sì kú kìkì orí, ẹlòmíì eyín yóò fi máa dà mọ̀ títí tí àkókò tí ó fi kọjá àkókò ìdánwò yẹn tí wọ́n fi bọ́ láti bọ́ sẹ́yìn ìdánwò, kò tó wà kọ̀ọ̀lù tó bá ó nígbà tó bá tó rí àbọ̀ èsì ìdánwò kó rò pé ṣe kí ni ọkàn ló tó balẹ̀. Ẹlòmíì lè jẹun pàápàá, kì í ṣe pé kò sóúnjẹ, ṣùgbọ́n torí pé kí ni gbogbo ipa bóde òun ó ṣe yege nínú ìdánwò yìí láti kó nínú kíláàsì tó wà bọ́ sínú kíláàsì tó tún ga sí lọ́wọ́ àdágbárí rẹ̀, tọ̀sán tòru ní àmọ́ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni Fèmí àti ẹ̀ náà, tọ̀sán tòru a gbọ́dọ̀ mọ gbàdúrà láti kíni láti lè yege nínú ìdánwò yìí. Tó pé láìsí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run ara yìí pẹ̀lú àdúrà láìsí mi àti àṣà rẹ̀, a kò lè borí ìdánwò yẹn, a kò lè yege nínú ìdánwò yẹn. Nítorí pé èṣù gangan fúnra rẹ̀, ìjọba òkùnkùn egun gangan, àní wọn ò ṣetán láti gbà ògo táwọn ọ̀rẹ́ rẹ̀ rò wá fẹ́ rò wá rò pé ìrọ̀rùn bá ní wọ́n gbà fún ni, àwọn kì í ṣe ìrọ̀rùn, kì í ṣe ẹ̀kọ́ tútù àtàkà. So Ọlọ́run wa ti fi èmi àti ẹ lọ́kàn balẹ̀ pé ògo tí àwọn ọ̀ràn mi ò ríro, ògo táwọn ọ̀ràn tiẹ̀ náà ò ríro, fún èmi, fún wọ, ẹnì kọ̀ọ̀kan wa, ó ti bẹ̀rẹ̀ sí jílò fún wa. Mọ́ bẹ̀rù, kí èmi náà kí n mọ́ bẹ̀rù, kí n mọ́ sì fòyà, kí n mọ́ sì pòrúurú ọkàn mi. Ètò pé kí ni ojú kì yóò tì mí, a kò ní dójú tì mí, ojú kì yóò tì ọ́, a kò ní dójú tì ọ́. Sọ wá ní wípé kì í ṣe tó burú, kì í ṣe ṣàṣejù láti mọ yin Ọlọ́run láì sinmi àti ní àṣà rẹ̀ dáàrọ̀ lọ́sàn-án òru láti títí láéláé nígbà gbogbo. Kò tán síbẹ̀. Ó ní Ọlọ́run ayérayé làwọn mọ̀ pé. Gbọ́ mi, àwọn tí wọ́n ń pera wọn lágbára, ìjọ mélòó wọn nílò nínú ayé? Ibi tó ti gbé wọn pé kíni kò nídìí, ò nídìí àti bẹ̀rù wọn, ìnídìí àti bẹ̀rù wọn ni. Ẹ jẹ́ pé ìgbàkúgbà ló lè fò sánlẹ̀ tí ó kù. Tẹ̀bọ́lọ̀ ló ní kọ́kọ́rọ́ láti jí àti láti pa.
Ọlọ́run lè pa wọ́n nígbà tó bá wù wọ́n, ó sì lè jí wọn nígbà tó bá wù wọ́n. Ẹ jẹ́ ká láti lọ yin Ọlọ́run. Ẹ jẹ́ ká wọ sẹ́sẹ̀ kẹwàá ká wá lọ yin Ọlọ́run. Nítorí àwọn òkè ńlá yóò ṣí lọ, a ó sì ṣí àwọn òkè kéékèèké ní ìdí. Ṣùgbọ́n oore mi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò ṣí májẹ̀mú àlàáfíà mi ní ipò, ni Olúwa wí, tí ó ṣàánú fún ọ. So ti gbọ́ báyẹn? Àwọn òkè ńlá, àwọn òkè kéékèèké, àwọn ó ṣí dànù, àwọ̀ àwọn àkòlè rí wọn mọ́. Ṣùgbọ́n ní ti ẹ̀bẹ̀ tí pé ní ti oore rẹ̀ sí mi, ní ti oore rẹ̀ sí ọ, kò sí nǹkan kan tí yóò mú kó sí dànù láì, yóò sì mọ fọ, yóò sì mọ fọ àwọn nínú ayé rẹ̀ nígbà gbogbo. Kò wá tán síbẹ̀ o. Májẹ̀mú rẹ̀ tí í ṣe májẹ̀mú àlàáfíà, èyí tí kì í tí tẹ̀lé ló lè bàjẹ́ láéláé, kì yóò kò níbi kankan tí yóò sí lọ. Nítorí pé kí ni? Òun Olúwa Ọlọ́run alààyè tí ń ṣe Olúwa Ọlọ́run àwọn ogun, Ọlọ́run Abraham, Isaac, Jacob, òun ló sọ, òun lòun wà pẹ̀lú rẹ̀. Gbogbo tí ń jẹ́ ire kì yóò sì dànù lórí ayé mi, kì yóò sì dànù lórí ayé rẹ. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni májèmú rẹ pẹ̀lú. Nítorí pé òun lọ́lọ́run tó ṣàánú fún mi, nítorí pé òun lọ́lọ́run tó ṣàánú fún ọ. Ìdí tó fi yẹ kí èmi àjẹká yìn Ọlọ́run lógo ni o. Òmíràn tó yẹ kó tó máa rántí, yẹ kó tó máa fọ ní ìgboyà àti láti mọ Ọlọ́run lógo, òun náà ní wípé kíni? Sọ gbàgbé ni, sọ ti gbàgbé ni. Ó lóun gbé ọ̀rọ̀ òun ga, ọ̀rọ̀ rẹ̀ ó gbé ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. So ara ọ̀rọ̀ rẹ̀ lélẹ́yìí kì í dójú ti ọ̀rọ̀ rẹ̀ láláì. Ẹni tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè, tá a fi ń kì í lọ, àtorúkọ àtoríkì tá a fi ń kì í, ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo èèyàn lọ. So yóò wá dójú ti ọ̀rọ̀ rẹ̀ láláì. So jẹ́ kára rẹ̀ kó yá láti yìn Ọlọ́run lógo. Jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn ká sí kíni, ká jọ yin bàbá yẹn, ká jọ gbé bàbá yẹn ga. Gbàgbé ipò rẹ̀. Yálà ó wà nípò tó dára jùlọ ni àbí ó wà nípò tí ò dára ni, ó wà nínú ẹ̀gàn ni, ó wà nínú ẹ̀sìn ni. Gbọ́ mi, ó ní àní ẹ̀gàn rẹ, ìwọ kò ní ṣe kíni, ìwọ kò wọ́ gbàgbé rẹ̀. Bẹ́ẹ̀ ni ìtìjú rẹ gbogbo pátá, ẹ̀yìn sí tá a fi ọ́ ṣe, gbogbo ẹ̀ yóò di ohun ìtàn. Ní orúkọ ti Jésù Kristi, bá a ṣe yin Ọlọ́run, bá a ṣe gbòòrò wa ga, bá a ṣe dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run ni. Ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀yá gbogbo tí ń ṣe ẹ̀gàn àtàbùkù àti ẹ̀ṣẹ̀ ayé wa, ó yí padà, ó di ògo àti rere àti ẹ̀yẹ tó ga tí ẹ̀rẹ́gbẹ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà, àti ẹni tí gbogbo àwọn ènìyàn tí wọ́n mọ̀ rí, tí wọ́n sì mọ̀ kí kú oríire, àṣeyọrí, ayọ̀ tó ga tó lógo jùlọ. Ara rere lókùn tá mọ̀ ibi tá mọ̀ dá báyìí. Àní gbogbo orí rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó dìrọ̀ fún láti mọ̀ bí ìran rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó dìrọ̀ láti mọ̀ bá sì mú ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ tí pé májẹ̀mú rẹ̀ ti ṣe májẹ̀mú òtítọ́ àti òdodo ni láyé kì yóò sì dànù kúrò lórí ayé wa. Bẹ́ẹ̀ ni oore rẹ̀ pẹ̀lú kì yóò sì dànù kúrò lórí ayé wa. Bẹ́ẹ̀ ni àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo òun ló ṣàánú fún wa, yóò sì mọ̀ ṣàánú fún wa ju bó ṣe ṣàánú fún wa lọ. Gbogbo èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wa yọ̀, a sì mọ gbilẹ̀, a sì mọ gbòòrò, a sì mọ tayọ, a sì mọ gbòòrò sí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ní fún ọ Jèhófà. Ipòkípò kí lè dé bàbá o, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ní fún ọ Olúwa. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ní yẹ ọ́ Olúwa. Mo ní ipòkípò kí lè dé bàbá o, àyèkáyè kí lè wà. Láyé kò lè sú mi láti máa yìn ọ́ lógo. Ipòkípò kí lè dé, àyèkáyè kí lè wà. Lójoojúmọ́ o, lèmi yóò máa gbé orúkọ rẹ ga. Ó ṣé bàbá. Àyèkáyè o, yẹ ọ́, ìwọ lèmi ó máa gbéga o. Àyèkáyè kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ó ń tẹnu mọ́, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, alágbára jùlọ, ológo jùlọ, olóore ọ̀fẹ́. Ìwọ Ọlọ́run tó ń jẹ́ olórúkọ ńlá wípé ògo rẹ ìwọ kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni o. Ìyìn rẹ ìwọ kì yóò fi fún wèrè gbígbẹ́ o. Èmi ọmọ rẹ, àyànfẹ́ rẹ, ojúlówó rẹ, àjogún rẹ ni. Mo wá tẹnu mọ́ tí mò ń ké létí gbogbo àgbáyé níwájú rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, wípé ipòkípò kémi lè dé láyé o, àyíkáyé kémi lè wà, ohunkóhun kí n lè máa dojúkọ láyé, ohunkóhun kóhun kó lè dé bá mi o, ìyìn ọlá lèmi ó máa fi fún ọ. Ohunkóhun kò lè ṣẹlẹ̀ sí mi, ìlàkọjá yòówù kí n lè mọ̀ ní o. Títí ayé lèmi ó máa gbé ọ ga, ó ṣé o. Ipòkípò kí n lè dé, àyíkáyé kí n lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí n lè dé, bàbá o, wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Mo ní ipòkípò kí n lè dé, àyíkáyé kémi lè wà, ipò ọlá ní ipò ẹni lẹ́ni, ògo ìyìn ọlá lèmi ó máa fi fún ọ bàbá. Ipòkípò kí n lè dé, ohunkóhun kí n lè máa là kọjá o. Nígbà gbogbo èmi yóò máa yìn ọ́ lógo. Ó ṣé Olúwa, ipòkípò kí n lè dé, àyíkáyé kí n lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí n lè dé, àyíkáyé kí n lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o bàbá. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ Ọlọ́run ògo, ìwọ náà tún ni. Ló yẹ láti mọ̀ yìn, ló yẹ láti mọ̀ gbéga, ayérayé arúgbó ọjọ́. Lẹ́yìn rẹ, ayérayé o, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìwọ náà tún ni. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá o. Olúwa wa o, lẹ́yìn rẹ sẹ́, ìwọ náà mọ̀ tún ni o. Ìwọ tí kò lákàwé, tí kò láfijọ́ rárá rárá o. Mo tẹnu mọ́ o, lẹ́yìn rẹ sẹ́, ìwọ náà tún ni Ọlọ́run o. Ìwọ lọ́ba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ọ́ ò dúró ò farati nǹkan kan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ náà ló kù o. Olúwa, lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Ó ṣeun o, Ọlọ́run alágbára. Ó ṣeun o, Ọlọ́run ààbò mi. Ó ṣeun o, olùpamọ́ mi. Ó ṣeun o, olùtọ́jú mi.
Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀ bàbá, ó ṣeun o, oníbòjì àṣàṣì, ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀. Mo yìn ọ́ o, Ọlọ́run ààbò tó dájú. Mo yìn ọ́ o, olùṣọ́àgùtàn rere. Mo yìn ọ́ o, aláàbò tó nípọn tó gbòòrò. Mo yìn ọ́ o, agbanilágbàtàn o. Mo yìn ọ́ o, ìwọ Ọlọ́run tó ń kó mi yọ nínú ewu gbogbo tó jà lọ́tùn lósì. Ọwọ́ tó dáàbò bò mí, ògo ìyìn ni fún ọ. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀. Mo gbé ọ ga o, Ọlọ́run ààbò ire. Mo gbé ọ ga o, ìwọ ọba tó ń pa mí mọ́ lójú oorun. Mo gbé ọ ga o, ṣebí ìwọ ló pa mí mọ́ nínú ìrìnàjò mi gbogbo. Mo gbé ọ ga o, ìwọ lọba tó ń fẹsẹ̀ mi lọ́nà ire. Mo gbé ọ ga o, ìwọ Ọlọ́run tó ń tan mọ́lẹ̀ sípa ọ̀nà mi lójoojúmọ́. Ọwọ́ tó dáàbò bò mí, ìyìn ògo ọlá ni fún ọ. Ẹ wò oníbòjì àṣàṣì, ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀. Ó ṣeun o, ìjìnlẹ̀ ìfẹ́. Ó ṣeun o, olórí tó ga jùlọ. Ó ṣeun o, Ọlọ́run àánú ńlá. Ó ṣeun o, ọba tó kọjú mi ṣe mí lóore. Ó ṣeun o, Ọlọ́run ìgbàlà mi. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀. Ó ṣé bàbá o, ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ó ṣeun, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀ o. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀. Ọwọ́ tó dáàbò bò mí, ìwọ lèmi gbéga o. Ọwọ́ tó dáàbò bò mí, dàńṣákì rẹ̀. Èmi yìn ọ́ lógo, Jèhófà, èmi yìn ọ́ lógo, ọba àwọn ọba o.
Ẹ̀yin ni
Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Èmi fọpẹ́ ìyìn ògo fún ọ, ọba ayérayé o, ọba tó ń dára ire lójoojúmọ́ láyé mi o. Ẹ̀yin ni
Olúwa,
Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Bírun orí mi tilẹ̀ jẹ́ kìkì ahọ́n kò tó láti yìn ọ́. Ọpẹ́ ńlá ni mo mú wá o, bàbá tẹ́wọ́ gbọpẹ́ mi o. Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Mo wo wájú, mo wo ẹ̀yìn, mo wo ọ̀tún, mo wòsì o. Lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn tó yẹ láti máa gbéga o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba. Gbọpẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ, ò mọ̀ sọ pé ó kéré kò tó kan fi ìfẹ́ gbà lọ́wọ́ mi o. Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Alágbára ńlá ńlá o, mo wá júbà rẹ̀. Ìbà rẹ Ọlọ́run òtítọ́, ìbà rẹ Ọlọ́run òdodo, ìbà rẹ awímọ̀yẹ̀wò, ìbà rẹ Ọlọ́run ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga, ìbà rẹ oní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú rárá rárá. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀.
Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀, èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá o, alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀, alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀, mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá, alágbára ńlá ńlá o, ògo ìyìn mo mú wá fún ọ o. Gbogbo oore tó ṣe láyé mi lójoojúmọ́. Alágbára ńlá ńlá o, kò lè sú mi, kò lè rẹ̀ mí láti mọ ìyàn o. Nítorí àkàkà tán ní oore rẹ̀ láyé mi. Alágbára ńlá ńlá o, èmi yìn ọ́ o. Èmi forí balẹ̀ fún ọ torí ìwọ ló ní gbogbo ògo. Mo wá júbà, mo júbà rẹ̀ o. Mo wá gbé ọ ga o. Mo wá júbà rẹ̀ bàbá o. Mo wá júbà bàbá mi. Alágbára ńlá ńlá. Àárọ̀ ọ̀sán alẹ́, ìwọ lèmi ó mọ júbà o. Nígbà gbogbo ìwọ lèmi ó mọ kan sára sí o. Ọlọ́run ayọ̀ o, èmi gbé ọ ga o. Alágbára tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun ni ọ́ o. Alágbára ńlá, mo wá júbà rẹ̀. Èmi mọ́pẹ́ wá fún ọ o. Mo wá júbà rẹ̀ o. Ní alágbára ńlá ńlá. Ìwọ ọpẹ́ yẹ. Ìwọ nìyìn yẹ. Ìwọ lọpẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀. Ìwọ lèmi ń gbéga o. Ìwọ lèmi fi yìn ògo fún. Ìwọ lèmi kan sára sí o. Ọlọ́run ayọ̀, ayọ̀. Ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá.
Ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá.
Ẹ ṣé Jésù, alágbára ńlá.
Ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá.
Fún ìyà tẹ́ jẹ lórí wa, fún ìgbàlà wa.
Ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá.
Èbí ikú yín àtàjíǹde yín ló sọ wá dọmọ Ọlọ́run.
Ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá.
A jẹ́ ọmọ Ọlọ́run, a tún wá jẹ́ àjogún Ọlọ́run.
Ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá.
Ìfarajìyà yín àti fira yín rúbọ ló gbà wá lógun ẹrú ẹ̀ṣẹ̀.
Ẹ ṣé Bàbá.
Ẹnì kọ̀ọ̀kan wa wá bọ̀ ó lára ohun èrúbọ.
Ẹ ṣé Bàbá.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́, Sátánì ọba ti fi wá rúbọ tán o. Ìwọ tó gbà mí là ó tó sọ mí dòmìnira, mo kí ọ kí ọ. Ayé mi dayé tó ń fọhùn nínú ògo jẹ́ bí ikú àtàjíǹde rẹ ló ṣe yìí. Ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá,
ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá.
Ẹ ṣé arúgbó ọjọ́, ẹ̀yin lẹ fẹ́ mo gbé ọ ga.
Ẹ ṣé Jésù, ẹ ṣé Bàbá.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi ń gbé ọ ga bàbá rere. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ rárá. Ọpẹ́ ìyìn ògo ọlá ni mo mú wá fún ọ. Ọlọ́run aláṣepé tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́.
Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ, ó ṣé bàbá.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, bàbá rere.
A kò lè
dá dúró. Mo gbé ọ ga o. Ayérayé bàbá alágbára jùlọ. Èmi máa gbé ọ ga o. Ìwọ tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun rẹ̀ rárá rárá. Ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún ọ. Ó ṣé bàbá. Ayérayé o. Mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run,
ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Àṣẹ leléyìí o, kì í má ṣe àbá rárá. Èmi pa á láṣẹ ni o, èmi ò dá lábàá rárá. Oore Ọlọ́run láyé mi ti papọ̀ jù kò lóǹkà o. Kò sí ìwọ̀n tá a lè gbé sí láti fi wọ̀n rárá. Ni mo ṣe ń pa láṣẹ fún yín gbogbo ìgbìmọ̀ yín lọ́run. Àní mò ń pa láṣẹ fún yín gbogbo ìgbìmọ̀ yín láyé. Mò ń pa láṣẹ fún yín gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀. Mò ń pa láṣẹ fún yín gbogbo ìgbìmọ̀ yín nínú omi. Ẹ darapọ̀ pẹ̀lú mi láti gbé Jésù yẹn ga. Ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Òun nìkan lọ́pẹ́ yẹ o, òun nìkan ní ìyìn yẹ o. Òun ló tọ́ láti máa júbà láti máa kan sáárá sí.
Ìgbìmọ̀ yín lọ́run,
ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, gbé Jésù ga.
ẹ bá mi
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Sára rẹ̀, òṣùbà rẹ̀, bàbá rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rẹ̀. Sára rẹ̀ bàbá o, arúgbó ọjọ́. Sára rẹ̀ ẹlẹ́rù ní ìbẹ̀rẹ̀ òpin gbogbo. Sára rẹ̀ awímáyẹ̀hùn olórúkọ tó ga jùlọ. Sára rẹ̀ aládé wúrà tí kò sí adé bí rẹ̀ mọ́. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Sára rẹ̀, òṣùbà rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rẹ̀ o. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ tó ga jùlọ. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ tí kò láfiwé. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀ tó tayọ gbogbo ìjìnlẹ̀ lọ. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo gbé yín ga, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ọpẹ́ ìyìn mi mọ̀ rè, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo fògo fún ọ nítorí àná mi sọ̀rọ̀. Ọlá rẹ ni o, òní mi sọ̀rọ̀. Ìwọ ló wà níbẹ̀ o. Ọ̀la mi á sọ̀rọ̀ nípa àṣẹ rẹ ni o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ògo ìyìn ni fún ọ. Nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ tó ga jùlọ. Mo gbé ọ ga o, ìjìnlẹ̀ tí kò láfiwé, mo fọpẹ́ fún ọ.
Ìjìnlẹ̀ tẹ́nikẹ́ni ò lè rí ìdí rẹ̀. Ọpẹ́ mi mọ̀ rẹ́ o, ìjìnlẹ̀ tó ga jù lọ, mo kan sára sí ọ. Nítorí àná mi sọ̀rọ̀ ògo. Ìwọ ló ní gbogbo ògo, òní mi sọ̀rọ̀ ògo. Ìwọ ló tún ní gbogbo ògo, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Nípa agbára rẹ ní òjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi yìn ọ́ lógo. Ìjìnlẹ̀, mo mọ rírì rẹ láyé mi o. Mo ṣe gbé ọ ga o. Èmi fọpẹ́ fún ọ, èmi fìyìn fún ọ, èmi júbà rẹ. Nítorí pé àná ọlá rẹ ni o, agbára rẹ ni o, àtìlẹ́yìn rẹ ni o, títóbi rẹ ni o. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́ o, ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tí kò sọ́ba kan tó lè kọ̀ láti dọ̀bálẹ̀ fún ọ. Olúwa wa, èmi ṣe kábíyèsí rẹ, ògo ni fún ọ.
Ọba tó gbàdọ̀balẹ̀
ọba, ọba àwọn ọba, ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba pátápátá o. Arúgbó ọjọ́, ẹlẹ́rù níyìn bàbá. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ẹlẹ́dùmarè, ọba àwọn ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ìwọ tẹ́nikẹ́ni ò lè pààrọ̀ rẹ̀ rárá o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ìwọ lẹni tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè rárá o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ìwọ ló fọba mìíràn jẹ tán rọba kan lóyè. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ìwọ ló mú ẹni àkìtàn lọ sípò ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ìwọ ló mú aládé lọ jẹ nínú igbó o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba pátápátá o. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ó ṣe bàbá o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, ọba, ọba.
Ọba tó
gbàdọ̀balẹ̀ ọba, ọba tó gbàdọ̀balẹ̀ ọba, èmi ṣe kábíyèsí rẹ̀. Ẹ̀yin ni Olúwa alágbára jùlọ, ẹ̀yin ni Ọlọ́run àwímáyẹ̀hún o.
Ẹ̀yin ni Olúwa,
Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run tó ṣe wá lógo ọ̀tun lọ́tun lójoojúmọ́ o. Ẹ̀yin ni Ọlọ́run tí kò pín ògo rẹ̀ láyé ayé wa.
Ẹ̀yin ni Olúwa,
Jèhófà, ẹ̀yin ni Ọlọ́run
ọba wa.
Ẹ̀yin ni Ọlọ́run aláṣepé tó ṣàṣepé ohun rere ògo tó ga láyé wa. Ẹ̀yin ni Ọlọ́run tí kò jẹ́ kójú tì wá rárá o.
Jèhófà,
ẹ̀yin ni Olúwa ọba. Ìyìn, ògo, ọlá la mú wá fún ọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, tẹ́wọ́ gba ìgbọpẹ́ wa bó ti wù kó kéré tó Bàbá.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà,
ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni àwa ń fìyìn fún o, tá ó mọ̀ yìn, tá ó sì mọ̀ gbéga o lọ́gbà gbogbo, lọ́jọ́ gbogbo.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Mẹ̀sáyà, Ọlọ́run wa o ṣé o, àwa yìn ọ́ lógo, o ṣé o, Bàbá. Mẹ̀sáyà, Ọlọ́run wa o ṣé o, àwa yìn ọ́ lógo, o ṣé o, Bàbá. Mẹ̀sáyà, Alátìlẹ́yìn mi, mo gbé ọ ga o, èmi yìn ọ́ lógo o, torí mo mọ rírì títóbi rẹ láyé mi. Ọlọ́run wa ẹ ṣé o, àwa yìn ọ́ lógo o, o ṣé o Bàbá. Mèsáyà arúgbó ọjọ́, mo gbé ọ ga o, fún iṣẹ́ ìgbàlà rẹ láyé mi o, lójoojúmọ́. Mèsáyà, Ọlọ́run wa ẹ ṣé o, àwa yìn ọ́ lógo o, o ṣé o Bàbá. Mèsáyà ìjìnlẹ̀ fẹ́, mo gbé ọ ga o, fún kiri tó kiri sóore dọ́dọ̀ mi lójoojúmọ́. Mèsáyà, Ọlọ́run wa ẹ ṣé o, àwa yìn ọ́ lógo o, o ṣé o Bàbá. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo gbé bàbá ga, ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fọpẹ́ fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Èmi jó mo yọ̀ fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, bàbá ìwọ lèmi gbéga o, ológo àtọlọ́lá. Gbọpẹ́ gbàyìn mi ó, mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún, èmi fi ìyìn fún ọ, ìwọ Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Èmi gbé ọ ga o, ìwọ Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ ìrìn àjò ayé mi. Èmi júbà rẹ, ìwọ Ọlọ́run tó fa ayé mi dára ire lójoojúmọ́. Èmi júbà rẹ, ìwọ Ọlọ́run tó ń ṣàkóso ayé mi ní gbogbo ìgbà o. Gbogbo fún ọ, ìwọ Ọlọ́run tí kò fi mí sílẹ̀ lémi nígbà kọ̀ọ̀kan. Mo fi ìyìn fún ọ, ìwọ Ọlọ́run tó wà níwájú mi àti lẹ́yìn mi nínú ìrìn àjò mi gbogbo. Alpha Omega, Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O ṣé o, àdọ́fà bàbá rẹ, mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún, àní mi fi ìyìn fún ọ, Ọlọ́run ayérayé. Èmi gbé ọ ga o, Ọlọ́run òtítọ́. Èmi júbà rẹ, ìwọ tó gbọ́ ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá fi ń pè ọ́, èyí tá fi ń kì ọ́ lọ. Mo júbà rẹ o, fún gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ láyé mi. Mo fògo fún ọ, fífìdí múlẹ̀ gbogbo ọ̀rọ̀ rẹ, òtítọ́ rẹ láyé mi àti ilé mi o. Alpha Omega, ọpẹ́ ìyìn ògo mímọ́ rẹ o, fún títóbi rẹ o. Ògo ni mo mú wá fún ọ. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún bí rẹ o, ta ló dàbí rẹ o, alágbára. Mo wà títí èmi kò mọ rí o, Ọlọ́run ayérayé ẹ̀rù jẹjẹ tó ń gbé gbogbo ẹ̀rù gbogbo mi pátápátá láì mọ̀ wípé òun gbé kankan mi. Jìnnì, jìnnì, jìnnì náà tó ń gbé gbogbo tí ń ṣe jìnnì jìnnì mi tí ó kò mọ̀ pé òun ń gbé kankan mi. Bàbá rere, mo ní pé bí rẹ o, ta ló dàbí rẹ o, alágbára láyé lọ́run. Mo ní bí rẹ o, ta ló dàbí rẹ o, arúgbó ọjọ́, ìwọ ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o, ayérayé, ọba tí kì í sùn, Ìwọ bá tí kì í rẹ̀ tó ń dáàbò bò mí o lọ́jọ́ gbogbo. Bí rẹ o, bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára. Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára. Mo ní bí rẹ o, mo wá títí Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, èmi kò mọ̀ rí o. Bí rẹ o, ayérayé, àní kò síbi tèmi ò wá dé. Mo tún wádìí káàkiri lọ́wọ́ àwọn ènìyàn, kò mọ̀ sí o. Ìwọ lọba tó dá ojú tó tún dá òrùn pẹ̀lú agbára rẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìwọ kò fi ìgbà kankan tòògbé rárá rárá. Nítorí àwa tìrẹ, nítorí àwọn àyànfẹ́, nítorí àwọn ojúlówó ọmọ rẹ pátápátá, nítorí ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ láti mọ́ kó wa yọ nínú ewu, ibi, ìdààmú, wàhálà, ìdàkúrò gbogbo, láti mọ́ sọ wá daṣẹ́gun lójoojúmọ́, láti mọ́ dáàbò rẹ̀ bò wá, láti mọ́ mú kí gbogbo tí ń ṣe ogun, ègún, èpè, májẹ̀mú òràn, ogun ẹ̀jẹ̀ gbogbo, ìkàǹkà èèyàn gbogbo, Sátánì àti rékèrèkè rẹ̀ kó má lè dọ́dọ̀ wa láti dá wa lóró àbí láti ṣe wá níbi, àní láti má gbẹ́jọ́ wa rò nígbà gbogbo lọ́jọ́ gbogbo tí máa ń bá fẹjọ́ wa sùn, láti mọ́ tú wa sílẹ̀ ní gbogbo ibi tí wọ́n bá ti kóra wọn jọ láti dè wá, àní láti mọ́ jà fún wa, láti mọ́ tú wọn ká níbikíbi tí wọ́n bá kóra wọn jọ níbi ní gbogbo nítorí tí àwa àyànfẹ́ rẹ̀ o. Mo wá jókòó, mo rò títí, mo wá títí, mo sì wádìí, mo béèrè káàkiri. Èmi ò rẹ́ni tó lè sọ fún mi pé ẹni tá lè fi ọ́ wé tàbí ẹni tá lè fi ṣàkàwé rẹ̀ lèyí. Ìwọ Ọlọ́run ìfẹ́ tó nífẹ̀ẹ́ ènìyàn ju bá ṣe fẹ́ra wa lọ, ìwọ gangan tún ni ló tún jẹ́ ìfẹ́ tó ń gbénú wa ṣògo ṣọlá ṣe ohun àrà ire lójoojúmọ́. Mo ti pariwo wípé Ọlọ́run ayérayé o, bí rẹ, bí rẹ, bí rẹ o, ta ló dàbí rẹ o? Mi ò rí o. Bí rẹ, bí rẹ, bí rẹ o, ta ló dàbí rẹ o? Kò mọ̀ lè sí o. Ìwọ lọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Ọba àwọn ọba, ìwọ tó gbé ògo kárí ògo, ta ló dàbí rẹ o? Kò mọ̀ lè sí lálálálá. Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára. Bí rẹ o, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára. Mo jẹ́ lọ́pẹ́. Èmi jẹ́ lọ́pẹ́. Èmi ò mọ̀ tirẹ̀, èmi lèmi sọ. Mo jẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ. Ìdí nìyí tó fi jẹ́ wípé kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa gbé bàbá ga láti mi láìsàárẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lórí rẹ̀, lórí ìdúró, lórí ìjókòó, nínú ohun gbogbo pátápátá tí mo bá ń ṣe. Mo jẹ́ lọ́pẹ́. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo ṣe ìṣirò ohun rere tí bàbá ṣe láyé mi, Mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ tó ga jù lọ. Mo jẹ́ lọ́pẹ́ o. Ọpẹ́ tí kò ṣe san tán ni mo rọ. Iṣẹ́ ìyanu bàbá láyé mi. Mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́. Èmi jẹ́ lọ́pẹ́. Bí ìwọ náà bá jẹ́ lọ́pẹ́ o, jẹ́ ká jọ yin bàbá yẹn lógo o. Oorun táwọn kan sanwó fún kí wọ́n kó lè sùn. Èmi àti ẹ à ń sùn à ń yan fálálá. Ajarun pa sọ́tún, à ń tún jarun pa sósì. Ẹlòmíì á tún sùn, á tún mọ̀ọ́rùn. Ẹ rò pé katapílà ló fẹ́ wọlé ni níbi tó rùn yẹn dùn lára dé. Ẹlòmíràn á sùn, á tún jarun pa bọ́lá torí bọ́dì bọ́ sí lẹ̀lẹ̀. Yóò sì tún máa sùn lọ láì mọ̀ wípé òun ti farapa, nítorí pé bàbá ló ṣe lóore ló mú ìtura wọnú ayé rẹ̀. Oorun táwọn kan gbà abẹ́rẹ́ sí tí wọ́n ń lògùn sí, síbẹ̀síbẹ̀ wọn kò mọ̀ rí oorun yẹn sùn lọ́fẹ̀ẹ́. Lófo ló mú èmi sùn. Ìmọ̀ bọ́yá tìrẹ bóyá ó gbowó lọ́wọ́ rẹ, kò gbowó kankan lọ́wọ́ tèmi. Kò wá tán síbẹ̀, nígbà tó bá tún tàkókò, á tún jí mi wẹ́rẹ́ sínú ògo, sínú ọlá, sínú ìbùkún, á wá tún súre fún mi. Mo ṣe pariwo wípé èmi jẹ́ lọ́pẹ́, ẹ darapọ̀ pẹ̀lú mi láti bá mi kí bàbá yẹn bóyá kò ṣe nínú ayé tìrẹ. Bá mi yìn torí pé ó ṣe púpọ̀ nínú ayé mi. Mo ṣe pariwo wípé mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo ṣe ọ̀pọ̀lọpọ̀ ìṣòro oore rẹ̀ láyé mi, mo wá rí i dájú pé ọpẹ́ tí mo jẹ bàbá yẹn mi ò lè san tán. Mo jẹ́ lọ́pẹ́ o. Ìgbà tí mo rọ iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ Jésù. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ títí ayé lèmi ó mọ̀ yìn ọ́. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ Jésù. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ mi ò ní
ṣaláì dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀ títí lèmi ó mọ̀ gbé ọ ga. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ Olúwa, títí lèmi ó mọ̀ yìn ọ́ lógo. Lọ́dọ̀ rẹ Jésù, ọ̀nà ọpẹ́ mi pọ̀ mi ò ní ṣaláì Ọ̀nà ọpẹ́ mi pọ̀ Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀nà ọpẹ́ mi pọ̀ láìsinmi lásàárẹ̀ lèmi yóò mọ̀ yìn ọ́.
dúpẹ́.
Lọ́dọ̀ rẹ Jésù, ọ̀nà ọpẹ́ mi pọ̀ mi ò ní ṣaláì dúpẹ́. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, bàbá o. Ẹ̀mí mímọ́, ìyìn rẹ. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ o, ìyìn rẹ ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, ìbà rẹ mo ṣe. Bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ní gbogbo ọ̀nà èmi ó máa gbé ọ ga, èmi yóò máa yìn ọ́ o. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa yìn ọ́ lógo. Nítorí ìwọ ló ní ìyìn, ìwọ ló ní ọpẹ́ àtọlá o. Ìyìn rẹ bàbá arúgbó ọjọ́, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, mojúbà rẹ. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá àrùmọ̀yọ̀bọ̀, Ìyìn rẹ o, onímájẹ̀mú ayọ̀. Ìyìn rẹ o, asọ̀rọ̀ mọ́tàṣe. Ìyìn rẹ o, olùpèsè fáìní mi. Ìyìn rẹ o, ìtùnú ayé mi. Ìyìn rẹ mẹ́ta lọ́kan, ìyìn rẹ o, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé Jésù, ẹ gbé ga. Ọba tó ṣohun àrà ògo láyé mi lójoojúmọ́. Jésù, ẹ bá mi gbé bàbá ga o. Jésù, ọba tó ṣílẹ̀kùn ayọ̀ ògo fún mi. Ẹ bá mi gbé Jésù, ọba tó bá mọ ọ̀tá gbogbo jẹ́ lórí ayé mi o. Jésù. Ikú ló fi tú gbogbo àwọn ẹni bí ká. Jésù. Gbogbo ìdíwọ́ ìdènà níwájú mi ó kọlù wọn. Jésù. Jíjó tẹrútẹrú ló bá mi jó wọn pátápátá. Ẹ bá gbé Jésù. Ẹ bá mi gbé bàbá ga o. Mi gbé Jésù. Ẹ bá mi gbólú ọ̀run ga o. Ẹ bá mi gbé Jésù. Ẹ bá mi gbé alátìlẹ́yìn mi ga o. Ọba tí kò dójú tì mí rárá o. Ọba tó ń gbàyé mi là lójoojúmọ́. Jésù. Agbára rẹ̀ ló fi ń gbé mi ró o. Àmín Jésù. Òun ló ṣáájú mi nínú àjò mi gbogbo. Jésù. Òun ló tún kànyìn mi nígbà gbogbo. Àmín Jésù. Ọba tó ń jẹ́ alátìlẹ́yìn fún mi lójoojúmọ́. Àmín Jésù. Èmi dúpẹ́ oore bàbá mi. Èmi dúpẹ́ oore àtóbi jùlọ. Títí ayé lẹ́mi ọmọ ìyàn o. Títí ayé lẹ́mi ọmọ gbé ọ̀gá o. Ó ṣé bàbá rere ológo jùlọ. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lẹ́mi ọmọ ìyàn o. Títí ayé ò lẹ́mi ọmọ gbé ọ̀gá ògo. Èmi fọpẹ́ ìyìn fún ọ o. Ọba tó dá mi sí ògo iyì ọlá ni fún ọ. Ọba tó ń pa mí mọ́ iyì ọpẹ́ mi mọ̀ rẹ o. Ọba tó ń ṣọ́ mi lọ ṣọ́ mi bọ̀ iyì ọpẹ́ mi mọ̀ rẹ o. Ìwọ ọba tó dá mi láre ní gbogbo ọ̀nà mo sọ wípé mo ṣe o. Ayérayé bàbá mo gbé ọ̀gá fún ẹ̀mí mímọ́ rẹ láyé mi. Ológo jùlọ mo yìn ọ́ tẹ́nu mi tó kún nígbà gbogbo. Èmi jọba rẹ ohun tó fàyè gbà mí láti lè mọ yìn ọ́ lógo. Èmi yìn ọ́ àtóbi jùlọ. Olóore ọ̀fẹ́ èmi gbé ọ̀gá bàbá rere. Títí ayé ò lẹ́mi ọmọ gbé ọ̀gá o, ó ṣé bàbá. Ológo dídán. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lẹ́mi ọmọ yìn ọ́ o. Títí ayé ò lẹ́mi ọmọ gbé ọ̀gá Ọlọ́run. Èmi Èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Mo jókòó, mo wò ó, mo rò ó. Mo dúró, mo wò ó, mo tún ṣèṣirò. Mo sùn ó, mo rò ó, mo tún kúkú ṣírò. Mo rí pé ọpẹ́ ìyìn ògo ló tọ́ sí bàbá. Èmi wò ó, mo wò ó, èmi wò ó, mo wò ó, èmi wò ó, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá rere. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi yọ̀, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ahọ́n mi bá lè pọ̀ jù yanrìn etí òkun lọ, kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Kò tó láti fi san oore tí bàbá ṣe láyé mi, ọba tó ń gbà mí là nígbà gbogbo. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi kó gbogbo ayé yìí jọ o, láti fi yin bàbá yẹn o, láti fi ṣàṣe fún Ọlọ́run yẹn o. Kò lè tó fúnre tó ń ṣe láyé mi nígbà gbogbo. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Òun ló bá ìmọ̀ ọ̀tá jẹ́ láyé mi nínú iṣẹ́ mi o. Gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí ikú ló fi tú wọn ká o pátápátá o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yin bàbá yẹn. Oore tó ṣe láyé mi. Àkàkà tán ní oore rẹ̀. Èmi ṣe ń gbé bàbá ga lọ́sàn-án lóru. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ayérayé. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé òwe ní ọmọ yìí ọ́. Nígbà gbogbo lèmi ó máa gbé ọ ga. Lójoojúmọ́ lèmi yóò máa fọpẹ́ ìyìn fún ọ. Ayérayé bàbá o, ọpẹ́ mi mọ̀ rẹ o, ìyìn mi mọ̀ rẹ o, mo gbé ọ ga bàbá rere. Èmi lọ́dọ̀ rẹ, ayérayé títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ Lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi o, ìṣẹ́gun oore rẹ̀ kò tó o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Hallelujah mẹ́ta ò tó rárá rárá rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò mọ̀ tó. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù kò tó o. Hallelujah mẹ́ta ò rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò tó rárá o. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta kò mọ̀ tó fóore t'Olúwa ṣe láyé mi. Hallelujah méje ò kò mọ̀ papọ̀ jù rárá rárá. Hallelujah mẹ́ta ò ó ti kéré jù ọ́. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe lójoojúmọ́ láyé mi. Hallelujah méje ò papọ̀ jù kò tó o. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Ẹ jẹ́ ká yìn Olúwa, ẹ jẹ́ ká yìn Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ jẹ́ ká yìn Olúwa.
Ẹ jẹ́ ká yìn Olúwa, ẹ jẹ́ ká yìn Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ jẹ́ ká yìn Olúwa.
Èmi yìn Olúwa, ìwọ náà yìn Olúwa, jẹ́ ká panupọ̀ yìn bàbá yẹn fóore tó ṣe láyé wa lójoojúmọ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìrìnàjò wa gbogbo. Ẹ̀yin ènìyàn gbogbo, ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí bàbá. Ẹ jẹ́ ká yìn Olúwa, ẹ jẹ́ ká yìn Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ jẹ́ ká yìn Olúwa. Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀ o, ọba tó ṣe mí láàánú o. Màá mọ́ pòkìkí rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àánú tó ga o, mo polongo rẹ̀ o. Máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú o, èmi polongo rẹ̀ o, ọba tó ṣe mí láàánú o.
Àpòkìkí rẹ̀ fún gbogbo ènìyàn lágbàáyé. Àánú tó ga o, polongo rẹ̀, ọba tó ṣe àánú, àpòkìkí rẹ̀. Ìwọ lọ́pẹ́ yẹ o.
Ìwọ, ìwọ, ìwọ.
Ìwọ nìyí yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀. Ìwọ lèmi ń gbéga o.
Ìwọ, ìwọ, ìwọ.
Ìwọ lèmi ń fọpẹ́ fún o.
Ìwọ, ìwọ, ìwọ.
Ìwọ lèmi fìyìn fún o.
Ìwọ, ìwọ, ìwọ.
Atóbi jùlọ.
Ọlọ́run ayọ̀.
Ìwọ lèmi kan sáré sí ọ.
Ìwọ, ìwọ, ìwọ.
Ayérayé bàbá àgbà o.
Ìwọ, ìwọ, ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ o.
Ìwọ, ìwọ, ìwọ.
Mẹ́ta lọ́kan bàbá rere.
Ọlọ́run ayọ̀.
Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá àgbà Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin ńlá tó tóbi jùlọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, aládé wúrà tí kò lákàwé. Èmi ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin ńlá. Ẹ̀rù jẹjẹ bàbá o, oníṣàrà ire. Ẹ̀rù jẹjẹ bàbá o, ọba tó ń gba gbogbo ògo ìyìn láyé mi lójoojúmọ́. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ tó ń jẹ́rìí ìwà láyé rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ẹ̀rù jẹjẹ bàbá o, àtọ́fara tì bí òkè tí kì í jáni kulẹ̀ rárá rárá. Ẹ̀rù jẹjẹ bàbá o, ológo tó ní gbogbo ògo ìyìn ọlá àtagbára. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin tó tóbi jùlọ o. Èmi ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ. Ó ṣé Aláàfin ńlá o, arúgbó ọjọ́, ẹ̀rù ọba àwọn ẹ̀rù orúkọ rẹ. Èmi ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ bàbá àgbà o. Èmi ọmọ rẹ yìn ọ́ lógo ayérayé bàbá àgbà. Èmi ọmọ rẹ yìn ọ́ o, àtóbi jù ọba ńlá. Ọmọ rẹ ké Hòsánà orúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hòsánà sórúkọ rẹ. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe Lọ́ba, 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 ṣe lọ́ba àwọn ọba. Gbogbo, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, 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 lọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti nẹ́mìí mímọ́ rẹ ní àkọ́tún mo béèrè fún. Tún nẹ́mìí mímọ́ àtàgbàdo àánú ayé mi. Ìyìn mi kó tó wá rinlẹ̀, kó tó mọ milẹ̀, kó tó mọ mi àgbáyé jù báyìí lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́mìí mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Ayé rẹ bá tún nẹ́mìí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi. Àti ìjọ tún nẹ́mìí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi. Ológo ya tún nẹ́mìí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi. Àní ìyìn rẹ lẹ́nu mi, àní ọpẹ́ mi níwájú ẹ nígbà gbogbo. Ọ̀yà kó tún wá rinlẹ̀, kó tún wá milẹ̀, kó tún wá mi àgbáyé pátá ju bóyá lọ ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́mìí mímọ́ àtàgbẹ́dá mo béèrè fún, Olúwa tún nẹ́mìí àtàgbẹ́dá sọ ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Èyí náà mẹ́ta wà ní mo bèrè bàbá tún náà mẹ́ta wà tó ayé mi sẹ́. Àní ìyìn rẹ̀ àti ọpẹ́ rẹ̀ lẹ́nu mi lójoojúmọ́ láti lọ ọkàn mi wá. Òun kó tó wá fìdí múlẹ̀ bó ti fi múlẹ̀ lọ, kó tó wá gbòòrò bó ti gbòòrò lọ, kó tó wá lágbára bó ti wá, àní kó tó wá mọ mi àgbáyé pàtàkì bó ṣe mi lọ. Bàbá tún náà mẹ́ta wà tó ayé mi sẹ́, náà mẹ́ta wà mo bèrè àtúnwọ̀n dá sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún nẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi. Kí ayọ̀ tún wá gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ ga, láti mọ fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti nẹ́ẹ̀mí àkọ́tún mo béèrè fún. Bàbá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sínú ayé mi ṣe, tí gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀ àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, Olúwa tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sínú ayé mi ní Jésù Kristi. Àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ, àyè láti mọ yìn ọ́, àyè láti mọ gbórúkọ rẹ, láti mọ fọwọ́ àti forúkọ rẹ, àyè kébè tó wá gbilẹ̀ ju bó ṣe gbilẹ̀ lọ, àyè kébè tó wá ní agbára bó ṣe agbára lọ, àyè kébè tó wá pọ̀ ní ìmísọ̀ bó ṣe pọ̀ ní ìmísọ̀ lọ, àyè láti mọ yìn ọ́, láti mọ fọwọ́ bó ṣe forúkọ rẹ lọ, àyè láti mọ túbẹ̀, láti mọ polongo tó bẹ́ẹ̀ bó ṣe, àyè láti mọ gbóògùn rẹ bó ṣe gbẹ lọ. Bàbá tó nẹ́ẹ̀mí mi màtàgbàdà sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí màtàgbàdà mo gbè fún àtúnwọ̀n sọ ayé mi, èyí nẹ́ẹ̀mí mi màtàgbàdà àtúnwọ̀n sọ ayé mi, lẹ́yìn bàbá tún nẹ́ẹ̀mí màtàgbàdà sọ ayé mi, àfagbára rẹ tún wọn gbà tó lẹ́yìn mi, ìyá tún nẹ́ẹ̀mí màtàgbàdà sọ ayé mi sọ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, àníṣe mò ń tẹnu mọ́, èyí nẹ́ẹ̀mí mi màtàgbàdà ayé mi kò jò tó pàpà, kò jò pàpà pàpà, kò tí jò fún gbogbo tó fi jọ́ gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni Jésù ti gbọ́ agbára ọ̀hún àṣẹ tó wà ní kàwé ni ya ẹ wá tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ẹni dànù ayé mi sẹ́. Ohunkóhun kan àbí agbá àbíjọba àbí ẹnìkan kọ́ mọ̀ lè ṣí láti mọ ṣe ìdíwọ́ àbíjà àbíjàkú fún mi láti lè mọ yìnyín orúkọ rẹ lógo, láti mọ gbogbo orúkọ rẹ ga, láti mọ polongo nípa títóbi àtàgbà àtijọba orúkọ pẹ̀lú àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mò ń ké o, mò ń tẹnu mọ́ bàbá ọbẹ̀ ìmọ̀ mẹ́ta lọ́kàn. Àyè iná mi mímọ́ àtàgbára nínú ayé mi kò tó nǹkan, àyè iná mi àtàgbára nínú ayé mi kò jò tó, iná mi àtàgbára nínú ayé mi àyè ó kéré lọ́pọ̀lọpọ̀. Bàbá, àìtó iná mi mímọ́ àtàgbára ayé mi, ọmọ àìtó iná mi àtàgbára ayé mi, ẹ̀mí mímọ́ tún iná mi mímọ́ àtàgbára ayé mi ní àmọ́ ìlọ́po ní ìṣẹ́lọ́kọ́ tí gbogbo àgbájá fi jọ́ lọ́rùn ni tètè wá gbára àtọ́jú tó bẹ ní kàwọ́ rẹ ni àyè mẹ́ta ọ̀yà ẹ̀tún iná mi àtàgbára ayé mi ní àmọ́ ìlọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ débi wípé kéde àyè kì yóò sóhun kan, kì yóò tàgbára kan, kì yóò ṣèjọba kan, àbí kì yóò ṣèyàn kan àìtó lè mọ sí ìdúrà ìbílẹ̀ abẹ́ta kò fún mi láti mọ yìnyín, láti mọ gbórúkọ rẹ̀, láti mọ kọ́ àti gbórúkọ rẹ̀, láti mọ kẹ́yìn tó mọ gbà mí tí mo sì gbà mí lóòrùkọ yóò máa tún lẹ́ẹ̀mí àtàgbàtà ayé mi sẹ́. Àyè lẹ́ẹ̀mí àtàgbà ni mo fẹ́ tún wọn dá sọ ayé mi, ìdí lẹ́ẹ̀mí àtàgbà ni mo fẹ́ tún wọn dá sọ ayé mi, ìdí lẹ́ẹ̀mí àtàgbà ni mo fẹ́ tún wọn dá sọ ayé mi bá ní orúkọ Jésù Kristi. Àyè lẹ́ẹ̀mí mímọ́ àtàgbà ni mo fẹ́ tún wọn dá sọ ayé tí wọ́n bá tún jọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbàdà sínú ayé mi, ìjọ yẹ pé gbogbo ohun tí mo nílò láti lè mọ fi yìn ọ́ jù báyìí lọ, gbogbo ohun tí mo nílò láti mọ fi gbórúkọ rẹ ga jù báyìí lọ, gbogbo ohun tí mo láti mọ fi polongo rẹ jù báyìí lọ, àní ní rọrùn pé pátá àdìkọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti náà mọ̀ ní mo bèrè fún ọba òyà tó tún náà dá sínú ayé mi lóko, wàá gbọ́ tún náà agbára tí mo dá sínú ayé mi, wàá gbọ́ tún iná mi mímọ́ àti tún wá dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára tó yà gbọ́ tún náà mímọ́ àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára tó yà gbọ́ tún náà mímọ́ àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Olúwa, àìkí ohun gbogbo pátá ẹ̀ tí mo láti mọ fi yìn ọ́, láti mọ fi gbórúkọ rẹ ga, láti mọ polongo rẹ títóbi rẹ, àì láti mọ fi kéde títóbi rẹ, àì láti mọ fi ṣí ọgbẹ́ òṣùpá fún ọ ní gbogbo rẹ àní jù báyìí lọ́sẹ̀. Àìjẹ́ gbogbo ayé ó sì mọ fògo, yóò sì mọ pé wọ́n lọ́la ayé tó ní gbogbo àti yẹn. Olú ayé kọ́bẹ̀ tẹ̀mí lọ nípa pàtàkì rẹ̀ ẹ̀yà ìdẹ́ bàlá kún wọn dasọ ayé ní àmọ́ ìlọ́po àyíkó lọ́kọ́ tí o sọ níwọ̀n àyíkó kọ́bẹ̀ tẹ̀mí lọ tí wọ́n bá tóbi lọ́rọ̀ àyíkó tẹ̀mí lọ́rọ̀ àpò tó ṣe àyí láti mọ gbogbo ohun tí ayé mi nílò, àyí gbogbo tí mo nílò, àyí ní ọgbọ́n, ní ohun èlò, ní ohun òní ni, àyí ní ìmọ̀ àti ní ìmísí agbára ni, àyí láti mọ ìyànjú báyìí lọ, láti mọ gbogbo tóbi rẹ̀, àyí láti lè gbò, láti lè gbòòrò, àyí nínú gbogbo owó tóbi rẹ̀ sẹ́ ètí gbogbo àgbáyé yóò sì mọ gbóṣùpá fún Ọlọ́run àyí pé ìwọ lọ́rọ̀ Olúwa bá yà pé kọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ àyí kojú yà tún lẹ́mẹ̀ta báyìí sínú ayé mi, àyí kọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ àyí múlẹ̀ àkàrà àyí nínú ayọ̀ tó bá ti rọ kọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ tí wọ́n bá tóbi lọ́rọ̀ yà tún lẹ́mẹ̀ta báyìí ayé mi, ìdí ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Tún lẹ́mìí mímọ́ àtàgbàdá sínú ayé mi. Olúwa, jútà tẹ̀yìn wá lọ, ayé mi kó tó wá mọ gbòòrò, kó tó mọ gbilẹ̀, kó tó mọ tayọ, kó tó mọ lékèsà nínú ògo. Ìrànlọ́wọ́ tó ju bábálà gbogbo ìrànlọ́wọ́ yẹn, olórí ìrànlọ́wọ́ tí ayé mi nínú ọ̀yà kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí, àyè láti mọ gbòòrò fún rere ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo bèrè fún ayé rẹ̀ bàbá yà tó nẹ́ẹ̀mí mi mà tàgbàdà sọ ayé mi ti bọ́ abá tó fi jọ lọ́rùn náà. Èyí nẹ́ẹ̀mí mi mà tàgbàdà mo bèrè fún yà tó wọn dá sọ ti bọ́ abá tó fi jọ lọ́rùn. Àìní àmọ́ yẹn lọ́pọ̀ àìní gbogbo àdúgbò tí lóko yàbọ̀ tí ò dákà tí ò rẹ̀ tí ò lójú wọn. Bàbá tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi tó ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìní gbígbòrò kí bàtọ́ wọn gbòòrò sí jù báyìí lọ, àìní tàbí kí bàtọ́ àwọn tàbí jù báyìí lọ, àìní gbígbìyànjú kí bàtọ́ àwọn gbìyànjú lọ, àìní kí bàtọ́ àwọn gbòòrò jù lọ, àìní kí bàtọ́ àwọn àgbà jù báyìí lọ, àìní nínú ògo, nínú ọlá, nínú ṣíṣeré, nínú ṣàṣírí ayọ̀, nínú lẹ́kẹ̀sà àti gbogbo agbá tó fi jọ lọ́rùn, àìní Orúkọ Jésù Kristi Násárẹ́tì, àìkí gbogbo àwọn olórí àti àtúnrò lọ́wọ́ tí ayé mi ò ti tó lórí ìrànlọ́wọ́ ni àkọ́bẹ̀ sí kí mi láti bọ̀ lọ́wọ́ báyìí òrùka kí bẹ́ẹ̀ sí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn olórí ìrànlọ́wọ́ nípa agbára àṣẹ rẹ̀. Bàbá tó nẹ́ẹ̀mí mi má tàgbẹ́dá sọ ayé mi sẹ́ èyí nẹ́ẹ̀mí mi má tàgbẹ́dá àìní àmọ́ ìlọ́pọ̀ tí kò lójúmọ̀ tí kò lè tí kò lágbá ẹ̀yà bẹ̀ tún ẹ̀dá sọ ayé mi, ẹ̀yà tún ẹ̀dá sọ ayé mi, ẹ̀yà tún nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi, ẹ̀yà tún nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi, ẹ̀yà tún nẹ́ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé tí wàá bọ̀ ẹ̀yà nẹ́ẹ̀mí àtàgbẹ́dá ẹ̀yà tún ẹ̀dá sọ ayé mi tí wàá bá tó fi A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Wọ́n torí gbogbo àwọn àdúrà tá à ń gbà yìí, ìdọ̀bálẹ̀ mi rèé. Tó bá sá ti rí pé kò wúlò fún ọ, wọ́n sá ti mọ gbàfẹ́ mi fọkànbalẹ̀. Wọ́n sá ti mọ gbàfẹ́ mi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, agbára tí náà mímọ́ rẹ̀ nínú ayé mi kò jò tó. Wàá túbọ̀ tún iná mi mímọ́ àtàgbára sínú ayé mi ju tàtẹ̀ wá lọ. Ọ̀yá nínú rẹ ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olùtúmọ̀ tí ń lò bọ̀ lọ. Wàá túbọ̀ sọ mi di àpáta ti gbòòrò iná àti àjò lọ láti mọ kọlù, láti mọ lù, láti mọ jóru teru teru. Ìjẹ́ pé gbogbo nǹkan tó bá kọlù mi, ẹnikẹ́ni yóò kó wù kó jẹ́ tó bá kọlù mi àbí ó kọlù nǹkan tí ṣe tèmi, kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kí gbogbo ògbà tí kò sì mọ jẹ́ tìwọ́ lọ ní gbogbo ọ̀nà. Àdúrà dada ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára tí náà mọ̀ rẹ̀ mo béèrè fún ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóòtú mọ̀ tí wọ́n yà tún wọn dá sùn ayé mi sẹ́, yà tún náà má àtàgbẹ́dá sùn ayé mi, yà tún náà má àtàgbẹ́dá sùn ayé mi, agbára rẹ̀ yà tún wọn dá sùn ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóòtú mọ̀ tí wọ́n bọ̀ ìtọ́ bẹ́ẹ̀ tẹ́bi pé àní kò dójú ọkùnrin lákàwé ní orúkọ Jésù Kristi. Àìnínú rẹ̀ àìgbọ́ ojú àwọn olóòtú mọ̀ tí wọ́n bọ̀ àyàfà sọ mi di àpáta jìgbòlò èyí ní àtàràjọ lọ́rọ̀ àyè láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, láti mọ jóru tóru tóru, àyè pé àní ohunkóhun abẹnikẹ́ni abẹ́gbẹ́ yòókù tó bá kọlù àbí ohunkóhun kan sí mi àyè kọ́ mọ fọ́sọ́dà ní àtúnṣe kankan. Bàbá iná mi mímọ́ àtàgbà mo béèrè fún o, ẹ̀yà tún ọ̀dà sọ́ọ̀tì wà pàtó mi lọ, èyí dẹ́ màtàgbà ni mo béèrè wá tún ọ̀dà sọ́ọ̀tì wà pàtó mi lọ ní gbogbo ẹ̀yà tún náà màtàgbà sọ ayé mi, ẹ̀yà tún náà màtàgbà sọ ayé mi, àjọ tún náà màtàgbà sọ ayé àyè nínú ẹ̀ ní àmọ́ ìlọ́pàá sọ mi di àpáta ti gbòòlò èyí ní àtàjọ lọ àpáta ti gbòòlò láti mọ kọlù, láti mọ tó tó gbogbo sísájà àjàrí àjọ kan àyè gbogbo kọlù yòókù tó bá jẹ́ kọlù àbí kọlù kọlù tèmi àyè kọ́ mọ fọ́tún láti àtúnṣe kankan kí gbogbo yóò sì mọ jẹ́ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ní pé ìwọ dá mi tògótògó. Ọ̀rọ̀ rẹ ní pé kí ni kí èmi kí n bẹ̀rẹ̀ sí ní wáyè kún àyè, aṣọ mi kí n bẹ̀rẹ̀ sí ní ta ju tàtẹ̀yìnwá lọ, kí tún wá mú kí òkun kó tún gùn, èèkàn mi kí tún jẹ́ kó tún lágbára àti wá lọ. Nítorí pé kí ni àtọ̀tún àtòsì lèmi ó ti mọ gbalẹ̀ lọ tí sì mọ kórè, ìjẹ́ pé gbogbo ọ̀rọ̀ àwọn kèfèrí yóò sì mọ jẹ́ tèmi. Ètò túmọ̀ sí wípé kí ni ìbùkún jaburata, ìbùkún rẹpẹtẹ tó bẹ́ẹ̀ jẹ́ kò sí láti gbà òun ní ti tèmi. Ìdí ni mo ṣe ń ké Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ̀ dà kò tó nínú ayé mi, tún iná mi àti agbára sùn ayé mi ní àwọn ìlọ́po gbogbo tí ń ṣe nǹkan mi, ẹ̀tọ́ mi àti pè mí tẹ̀lé-tẹ̀lé ọ̀yà kọ́ bẹ́ẹ̀ sì dìgbà fún bàbá dálẹ́ kò sí kankan. Gbogbo tó lè máa jẹ́ ìdè àtakò àdìwà ìgbìnà gbogbo wípé kọ́ mọ̀ ṣe ṣe ni ọ̀yà kó gbìdán dàrú tí gbogbo agbá tóbi tó lọ́nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún Olúwa ìjọ pé ìdẹ́ ìmọ̀ àtàgbàdà mi ò tó, ọ̀yà tó tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi ṣe, ọ̀yà tó tún iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi tí gbogbo agbára sọ, ọ̀yà tó tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi. Wà ní ọ̀rọ̀ rẹ̀ sáà yóò pé kíni àìkí mi ò tún ta aṣọ mi tí mo sá lọ, àìkí mi ò tún wáyè kún àyè lọ, bẹ́ẹ̀ ni kí mi ò tún mú kí ọkàn mi kó tún gùn ju bó ṣe gùn lọ, àìní ẹ̀kan mi kó tún wá lágbára kó tún wọlé ju bó ṣe wọlé lọ, àìní tó pé kíni àìní gbogbo ọ̀rọ̀ àwọn kẹfìrì mi ọmọ jẹjọ́ ti tèmi pátá bàbá àìní orúkọ Jésù Kristi ló wí orí ní ọ̀tún àìní mẹ́mọ́ pọ̀ sí ní òsì mẹ́mọ́ pọ̀ sí ni àyà agbára àti ní ẹ̀mí mọ̀ ló béèrè fún bàbá ní orúkọ ya tó ní ẹ̀mí mi má tàbí aṣọ ayé mi olùwà tó ní ẹ̀mí àtàbí aṣọ ayé mi sẹ ọ̀yà gbogbo tí sọ̀rọ̀ mi, àìgbó tí sàwọn ẹ̀tọ́ mi, àìgbó tí sàwọn pè mi, àìgbó tí sàwọn ẹ̀yẹ pátá àì pátápátá ibi kí mo tó kù sí àkójú fún pátá tẹ̀lé bàdá kò sí kan àìkọ́ bẹ̀ sí fún pátá kò sí kan àì nínú ayọ̀ àlàáfíà ẹ̀mí kókò ìtura àì orúkọ Jésù Kristi àkọ́ bẹ̀ sí jùlọ fún tagbátagbára tagbára àkọ́ bẹ̀ sí fúlẹ̀ fún inú ògo ńlá ní bùkún nínú ọ̀run àìpẹ̀lú ẹ̀mí àti àtàgbára rẹ̀ sẹ̀ ní orúkọ Jésù Kristi gbogbo tó lè máa jẹ́ ìjùmọ̀ àti àbí àtàkùn àbí ogun àbí ogun kọjá ẹ̀kọ́ gbiná náà bàbá ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí má tàgbára ya tó wọn dáṣọ ayé mi gbogbo tí ń ṣe òkò mi àgbo sí ẹ̀tọ́ àti pé mo àì tẹ̀lé tẹ̀lé àkójúgbà fún wa pé kójúgbà fún pátá ẹ̀ kọ́ ẹ̀ kójúgbà fún pátá àìní gbogbo kíbi àìníṣẹ́ ní orúkọ Jésù àbá ti lè bọ́ orí ìtòjẹ́ àìní náà tọ́da àkọ́kọ́ làbẹ̀ kọjá àìgbẹ́ kó sì mọ gbiná dàgbà pátá kó ògo sì mọ jẹ́ ti Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ ọ̀rọ̀ yìí, jẹ́ kí n tọ́ka kó lè bá yọ dáadáa. Ó ní sọ ibi àgọ́ rẹ di gbígbòòrò, Sì jẹ́ kí wọ́n na aṣọ títa ibùgbé rẹ jáde. Àgọ́ rẹ sọ di gbígbòòrò. Aṣọ yẹn tó wá fi bo ibùgbé rẹ yẹn, jẹ́ kó tún fẹ̀ sí ju bó ṣe fẹ̀ lọ. Mọ̀ǹdé o, ó di méjì. Mọ́ sì dá sí, sọ okùn rẹ di gígùn. Yẹn ni pé kí ni kọ́ bá ní mọ́ dá sí, ètí sọ ni wípé kí ni mọ́ jẹ́ kí bẹ́ẹ̀ tí ń pè okùn tí a fi so ògo, tí a fi so àgọ́ yẹn, mọ́ jẹ́ kó dínkù. Ṣùgbọ́n ṣe kí ni, jẹ́ kó gùn dáadáa, jẹ́ kó tó gùn ju bí ó ṣe gùn lọ. Ètí wọ́n sọ fún ọ nìyẹn, kì í ṣe nǹkan míì. Jẹ́ kí okùn yẹn kó gùn, má sì jẹ́ kó kúrú lábẹ́ bó ti wù kí ó rí. Jẹ́ kí okùn yẹn kó gùn dáadáa. Jẹ́ kí okùn yẹn kó ṣe kí ni, kó gùn dáadáa, kó lè bá ká láti lè di aṣọ yẹn mú dáadáa. Kò wá tán síbẹ̀ o. Kí ni tó tún sọ lẹ́yìn rẹ̀? Kí o sì mú èèkàn rẹ̀ le, èèkàn rẹ̀. Ìyẹn pé táyé pé èèkàn kékeré lọ bá lò tẹ́lẹ̀ tó fi so àwọn okùn yẹn tó fi gbá mú. Lọ wá èèkàn tó tún tóbi tó tún nípọn jù bẹ́ẹ̀ lọ, kó kàn mọ́lẹ̀ láti fi lè gbá àwọn okùn yẹn mú dáadáa, ìtí ó fa àwọn aṣọ tó ta yẹn. Ìjọ pé kò sí irú afẹ́fẹ́ tó lè fẹ́ àbí irú ìjì tí ó jì tí ó lè sí lọ. Ìjọ pé bí tẹ́ǹtì bá ṣe tóbi sí, bó bá ṣe fẹ̀ sí, bẹ́ẹ̀ náà ní ṣe máa ń lágbára sí tí atẹ́gùn bá ń fẹ́ láti gbé. So nítorí yẹn fi gbá mú yẹn, tí ó bá nípọn dáadáa, tí ó bá ní wúwo dáadáa, àti tí yẹn fi àti tó gbá mú o, gbogbo wọn ni wọ́n jọ sí dànù. So ohun tó lọ sọ fún ọ yẹn, kí ni tó bá fi sọ bẹ́ẹ̀? Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí nǹkan ẹyọ kan ni. Láti àkókò yìí lọ, ó di ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní rere.
Àmín.
Láti àkókò yìí lọ, mo di ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní rere. Ní gbogbo ọ̀nà ní rere. Ìkórè ọ̀pọ̀lọpọ̀ tí ò ní sẹ́yìn láti gbà ló bẹ̀rẹ̀ nínú ayé mi, ló bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Ìdí abájọ tó sọ pé kí ni, jẹ́ kí àgọ́ rẹ yẹn fẹ̀ kó gbòòrò, nítorí pé láti àti ọ̀tún ni o, àti òsì ni, àti iwájú àti ẹ̀yìn ni o, ló ti mọ kórè, ló ti mọ kórè wá fún ọ. Tó bá yọ, ọpẹ́ ní fún alókè ọ̀run. Tí ó bá wá yọ ńgbà náà, láti mọ ìgbàdúrà fẹ́mi tẹ̀mí, fọ̀rọ̀ balẹ̀ títí ẹ̀hún. Tó bá yá, á mọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀, ìyìn rí ọ lẹ́yìn ìsìn, lẹ́yìn ṣọ́ọ̀ṣì. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àyè àkókò tó fún mi láti mọ kórè ayọ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Yà tó nẹ́ẹ̀mí mi màtàgbára sọ yé mi. Ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ tí ò lójú wọn. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo láti wá tóbi àtagbára rẹ̀. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní ayé wọn yóò sì mọ gba àyípadà rere. Ògo sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé wọn. Bàbá, ọ̀yà kún mi fún náà bàtà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ya àní ọ̀rọ̀ àwọn kèfèrí kó bẹ̀rẹ̀ sí di tèmi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mọ̀rọ̀ mo béèrè fún. Ó yá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi ní àmọye ìlọ́po àìjú gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò kọjá lọ. Ó yá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìtó bẹ́ẹ̀ tẹ́ kò ní sí láti gbà. Ìkórè lọ́pọ̀lọpọ̀ tó fọ́pọ̀ bùkún ògo ọlá àti àti òtún àtàgbà àti gbé àṣírí àṣírí wọn bá ta. Àìtó bẹ́ẹ̀ tẹ́ kò ní sí láti gbà. Lórúkọ àkọ́bẹ̀ ti kó fún mi, àkọ́bẹ̀ ti kó fún mi, àkọ́bẹ̀ ti kó fún mi. Àìtó bẹ́ẹ̀ débi pé àmọye gbà àwọn ènìyàn náà gbà àwọn ènìyàn. Àní wọ́n mọ jàǹfà nínú rẹ̀, àní orílẹ̀ gbogbo ayé wọn sì mọ gbà yípadà rẹ̀ sí Ọlọ́run aláyé. Àní láti mọ yàn láti mọ gbórúkọ rẹ̀ ga. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ yé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ni mo béèrè fún, yà tó wọn dá sọ yé mi. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, tí gbogbo tó fi jẹ́, yà tó nẹ́ẹ̀mí àtàgbára sọ yé mi. Olúwa ìkórè àìtọ́ lẹ́gbẹ́ tó ní ojú wọn ni. Ọ̀yà àní àìtọ́ ìṣẹ́lẹ̀ wa kẹbẹ̀ sí ko. Ìtọ́ pọ̀pọ̀ bùkún ògo ọlá àti bí àìsàn àìṣe rere. Àkọ́bẹ̀ sí kó fún mi. Àní gbogbo ẹ̀ kébì kí a mọ gbin rẹ̀. Àní kí mọ gbòòrò, kí sì mọ tayọ, kí sì mọ lẹ́kẹ̀ sàtì wọ agbá tó fi jẹ́ Ọlọ́run. Àní oore ògo tẹ́lẹ̀kẹ́ lórí rẹ̀ àkọ́bẹ̀ sí fún mi. Oore rẹ̀ tẹ́lẹ̀kẹ́ lórí sínú ẹ̀kọ́ bẹ̀ sí fún mi. Àṣírí tẹ́lẹ̀kẹ́ lórí sínú ẹ̀kọ́ bẹ̀ sí fún mi. Ìgbéga tí ó ti bẹ́ẹ̀ nìkan nínú àkọ́bẹ̀ jẹ́ tẹ̀sí mi sẹ́. Yóò orúkọ Jésù Kristi. Bàbá tún lẹ́mìí àtàgbára sọ ayé mi. Àyà tún lẹ́mìí àtàgbára sọ ayé mi. Ẹ̀yà gbé mi ró, àyà sọ agbára àtàṣẹ ká sọ ayé mi. Kí gbogbo ògo yà tó bẹ̀ jẹ́ bóyá tirẹ̀. Ní gbogbo ọ̀nà àìkébì kí n mọ gbé kí sọ gbòòrò fún rere. Gbogbo Jésù àkàbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi sẹ́. Ògo yòókù sì máa jẹ́ tiwọn Ọlọ́run alààyè. Bàbá tún lẹ́mìí àtàgbára sọ ayé mi. Èyí lẹ́mìí àtàgbára mo bèrè bóyá tún wọn dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Gbàdúrà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àti májẹ̀mú rẹ̀ pọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbọ́ dáadáa. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Májẹ̀mú rẹ dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, fi dì mí ní àmùrè agbára àkọ́tún. Fi dì ní kíni o? Fi dì mí ní àmùrè agbára àkọ́tún ju ìwòye àti ìfojúsùn àti àtẹ̀yìnwá lọ, kí n di akiyọ lẹ́nu, akinilára, akidádúró, akidílọ́nà, akitakò lójú ọ̀nà ìṣerere, kí n di mọ́kàn fún gbogbo àwọn ẹni bí pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti májẹ̀mú rẹ papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá, fi dì ní àmùrè agbára rẹ, ó yá, fi dì ní àmùrè agbára rẹ, ó yá, fi dì ní àmùrè agbára rẹ, ó yá, fi dì ní àmùrè agbára rẹ. Àyíjú wo àti fojúsùn mi ní orúkọ Jésù Kristi. Àyí fún gbogbo àwọn ènìyàn kejì mọ́kàn, àyí kejì àkìyọ lẹ́nu, àyí kejì àkìnílára, kejì àyí àkìpọ́n lójú, kejì àkìdí lọ́wọ́, àkìtàkù, àyí lójú ọ̀nà sílẹ̀ ojú ọ̀nà ògbó ní orúkọ Jésù Kristi. Àyí gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, láì kí n jẹ́ àyí àkìyọ lẹ́nu, àkìnílára, àkìgbógun sí, àkìdí lọ́nà, àkìtàkù, àkìdí lọ́wọ́ àti ṣèrè láti mọ olóògùn láti mọ ìgbìlẹ̀ fún rere. Bàbá, dì mí ní àmùrè agbára rẹ sẹ́, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ẹ̀jẹ̀ Jésù àti ẹ̀mí àti májẹ̀mú rẹ, ọ̀yá àní lápapọ̀, ọ̀yá fi dì mí ní àmùrè agbára rẹ sẹ́, ọ̀yá fi dì mí ní àmùrè agbára rẹ, ọ̀yá fi mí ní àmùrè agbára rẹ àkọ́tún ní orúkọ Jésù Kristi. Àní fún gbogbo àwọn ẹni bí ẹ̀yà kejì ohun àrísà, fún gbogbo àwọn ọ̀ka ènìyàn kejì ohun àrísà, fún gbogbo àwọn èèyàn búburú gbogbo àìkú bẹ́ẹ̀ ti rí mi sásẹ̀, àìsàwọ̀ gbó sáwọ̀ gbogbo àìní orúkọ Jésù bí wọ́n tó bá àní gbogbo tí tó bá fàjẹ́ ìlú ẹ̀ àkọ́bẹ̀ sí di òkọ, àkọ́bẹ̀ sí jálàgbà, àkọ́bẹ̀ sí yọ́dà ní orúkọ Jésù Kristi. Àìkéjì ẹni tẹ́lẹ̀ kẹrẹ gbọ́dọ̀ yọ́dà nù, àìkẹ́rẹ́ gbọ́dọ̀ nílẹ̀ àìgbọ́dọ̀ yọ gbóhùn sí àbí takò àbí tó láti mọ ṣe rere. Bàbá, àìtó fi iná mi mímọ́ àtàgbára rẹ sẹ, ẹ̀jẹ̀ Jésù àti májèlé rẹ àfi lápapọ̀, yà fi jìmí ní àmúrẹ́ agbára rẹ lákọ̀tún, yà fi jìmí ní àmúrẹ́ agbára rẹ lákọ̀tún, yà fi jìmí ní àmúrẹ́ agbára rẹ lákọ̀tún ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré làgbà o, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìyìn ọjọ́ kejì nínú oṣù kẹta lélẹ́yìí o, nínú ìyìn ọjọ́ mẹ́ta, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àṣepẹ̀rẹ̀ sínú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, nítorí ọ̀rọ̀ rẹ wípé àwọn ọmọ kìnìún amọ̀ ṣálẹ̀ níbi àsìmọ̀pa wọn, ṣùgbọ́n àti wọ́n gbẹ́kẹ̀lé wọ Ọlọ́run alààyè, wọn kì yóò ṣálẹ̀ ní òótọ́ dára. Ohun rere ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ṣàṣeyọrí rẹ̀, láti mọ bẹ̀rẹ̀ àti láti mọ yọrí rẹ̀ láì mú ìnira kankan dání lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àìrí òní ní ọjọ́ kejì nínú ìyẹn ọjọ́ mẹ́ta èyí tó bẹ̀rẹ̀ oṣù, gbogbo ohun tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní torí májẹ̀mú rẹ̀ tí kì í yẹ torí kò ní ṣí dànù ni, àti torí oore rẹ̀ tí wọ́n ní kò ní kúrò lọ́dọ̀ mi ni, àní torí ọ̀rẹ́ tí wọ́n sọ pé kébì kí mọ́ bẹ̀rẹ̀ kí mọ́ fẹ́ àti pé ojú kò bẹ̀rẹ̀ kí mọ́ dàmẹ́ nígbà kò yóò lòún ṣe mi ni. Bàbá, àìsóòrè sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ìrẹ́ àní àṣẹ ọ̀rọ̀ rẹ̀ àṣẹ pé ní aṣọ sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àyè láti àkókò tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní oríire ayọ̀ gbogbo, àní oríire ayọ̀ gbogbo àkọ́bẹ̀ sì jùlọ láti mọ̀ ṣe nípa agbára àtàṣe rẹ̀ láì múra àkàndá ni. Rántí wípé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ kìnìún àmọ́ ṣẹlẹ̀ níbi àsìmọ́ pa wọn gidi gan, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé wọ Ọlọ́run alààyè, àní wọn kì yóò di aláìní ohun tó dára, àní wọn kì yóò ṣaláìní ohun rere. Òun lábẹ́ àkóso bó ti wù kó olú àyíké bẹ̀rẹ̀ sí gbọ́ ohun rere ṣe, àyè láì múra àkàndá ohun rere gbogbo àyè tó ká tó lọ, àìkọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún láti mọ dáwọ́lé, àyè láti mọ yọrí sí rere, àní ohun rere gbogbo àìkọ́ bẹ̀rẹ̀ jùlọ fún mi sẹ́, àyè láti mọ níní káwọ́ mi sẹ́. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ìyá súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, nítorí májẹ̀mú àti òtítọ́ àti òdodo rẹ ni, àyè tó láti wọ̀ gbéra ju gbogbo orúkọ rẹ ni. Bàbá, àyè súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ìyá oyún rere gbogbo tí mo ní àkọ́bẹ̀ jùlọ láti mọ bí èrè rere gbogbo àkọ́bẹ̀ jùlọ láti mọ wá sí mi ṣe, ìgbéga tó kájọ kọ́bẹ̀ sí tètè ní gbogbo ọ̀nà, ìtẹ̀síwájú kọ́bẹ̀ tètè ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù ṣe àní ní rọrùn. Ìyá ògo tẹ́kẹ̀lé orí òní àkọ́bẹ̀ sí jùlọ fún báyìí, òun tẹ́kẹ̀lé oṣù kọ́bẹ̀ ti ṣe fún báyìí, àṣẹ tẹ́kẹ̀lé oṣù kọ́bẹ̀ ti ṣe fún báyìí, àní ògo tẹ́kẹ̀lé orí kọ́bẹ̀ ti ṣe fún báyìí, àṣẹ ìgbéga tẹ́kẹ̀lé orí kọ́bẹ̀ sí jùlọ fún mi báyìí nípa agbára àṣẹ rẹ̀. Òun àsúrè sùn àtàgbà sùn ayé mi sẹ, yà súrè sùn àtàgbà sùn ayé mi, ẹ̀rí ayé mi kó tó wá lógo tó ti lógo lọ, ayé mi kó tó wá mọ polongo tó lógo tó lọ, ẹwà ògo àti rẹ̀ kó tó mọ búyọ láyé mo ṣe búyọ lọ, ayé tó mọ rí sóbi àti láti wà tó ògo àti wà láyé mo ṣe lọ, kó ògo yóò sì mọ jẹ́ bó jẹjẹ lọ́ba súrè sùn ayé mi, yà sùn àtàgbà sùn ayé mi sẹ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ ló ní ògo àti ìyìn, gbogbo agbára tìrẹ sì ni. Màá túbọ̀ sọ àṣẹ àti agbára àti ìjọba rẹ kájú bó sọ̀kalẹ̀ ní ìṣera ẹ lọ́kan mẹ́ta lọ́kan.
Ẹ túbọ̀ mọ sọ agbára àti àṣẹ kalẹ̀ sáàrin wa. Ẹ túbọ̀ mọ jẹ́rìí wà láyé tuntun àti wà láyé láàrin wa, ìyanu yín láàrin wa ju ti àtẹ̀yìnwá lọ ní ọ̀tún ní òjò ní ojoojúmọ́. Ẹ mọ fira yín hàn ní ọ̀tún lójoojúmọ́ láàrin wa. Ẹ mọ jẹ́rìí agbára ní ọ̀tún lójoojúmọ́ láàrin wa. Ẹ mọ jẹ́ olùtọ́, olùkọ́, olùdarí wa nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́. Kẹsì mọ súrò ọ̀tún ayé wa ní gbogbo gbà ní ọ̀tún lójoojúmọ́. Ayé ẹnì kọ̀ọ̀kan wa, ayé àwa táwa níbí àtàwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wà ní o. Olúwa, kó tó ọmọ yọ ògo tuntun, kó tó mọ buyọ ní ọ̀tún, kí ohun rere kó tó ọmọ jẹ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìjọba rẹ làwa ń fẹ́, agbára rẹ là ń fẹ́, àìtítóbi rẹ làwa ń fẹ́, ìwà láyé àti fara rẹ làwa ń fẹ́. Àìní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ tí gbogbo agbára àti òfin jọ lọ́rùn. Ẹ̀yà tó mọ̀ sọ àṣẹ tágbára rẹ bó ṣe kalẹ̀ lọ, àti mọ̀ sọ àṣẹ kalẹ̀ bó ṣe sọ kalẹ̀ lọ, àti mọ̀ fún aláìrẹ bó ṣe fi hàn lọ, àti mọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àìtítóbi rẹ àti mọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, àìní wà láyé àti mọ̀ fi hàn lọ, àti mọ̀ rìn ní àríwá bó ṣe rìn tí gbogbo agbára rẹ, àti gbogbo agbára ọ̀run àti àti mẹ́ríkà ọ̀run Jésù Kristi. Ọlọ́run tí gbogbo agbára tó fi jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin ni, àìní alágbára gbogbo láti rẹ̀ dáhùn gbogbo rẹ̀, ẹ̀gbọ́n àti ògbà tó fi jẹ́ olùtúnú àti olùkọ́ àti ọ̀nà ẹ̀yà àìní ẹ̀gbọ́n ṣe akọ ẹ̀ tó bọ̀ tí a kò bọ́ sí lọ nínú ayé ẹni kọ̀ọ̀kan wa, àìní tó bọ̀ jẹ́ abẹ́ jẹ́ agbára yẹn, ìyẹn àwa táwa níbí àti gbọ́ àti wọ́n gbọ́ àti wọ́n wò wá sí ẹ̀ tó bọ̀ jẹ́ ìwà láyé wà gbogbo ayé ẹni kọ̀ọ̀kan wa, àyà tó bọ̀ súre sínú rẹ̀ gbogbo gbogbo ẹ̀ tó bọ̀ sọ̀rọ̀ àti agbára sọ ayé ẹni kọ̀ọ̀kan ní ọ̀tún ojoojúmọ́, kí ayé ẹni kọ̀ọ̀kan tó bọ̀ gba ire ọ̀tun, ìgbéga ọ̀tun, ògo tuntun, ire ọ̀tun ojoojúmọ́, ayé ẹni kọ̀ọ̀kan sì mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun àti ìgbéga tuntun lójoojúmọ́, gẹ́gẹ́ bí ọjọ́ àti oòrùn àyíṣe yọ kò lágbára àti àṣẹyìn pẹ̀lú ògo tuntun, àrà tuntun àti ire tuntun, èyí tí ẹnikẹ́ni ò ṣe dáhùn dàbí gbé wọn pamọ́ ni. Àìkí ayé ẹnì kọ̀ọ̀kan náà kọ́ mọ yọ tuntun, ògo tuntun, àrà tuntun, ire tuntun lójoojúmọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò ní ṣe àṣìṣe ìjọba àbíjẹ́ àbí àtakò àbí gbé wa pamọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ bàbá, ẹ̀gún láàrin wa, ẹ darapọ̀ mọ́, ẹ mọ fàyẹ̀ kan ní ọ̀tún ní ọ̀tún nínú lójoojúmọ́. Ẹ̀yin ti fàyẹ̀ kan lónìí, àìní ẹ̀ tó àfàyẹ̀ kan jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ tó ajá ayé lójú bẹ́ẹ̀ ní gbogbo àyà tó mọ fi tóbi kan ní àyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣepá oore tó tún ṣe inú ayé mi lọ́jọ́ tòní, tó pé ìrìn àjò oṣù kẹta yìí, ó ti fi ṣe ìpìlẹ̀ ìgbéga gbogbo fún mi. Èmi ò tún wálẹ̀ mọ́, èmi ò mọ̀ tayọ sáà ní gbogbo ọjọ́ ayé mi ní rere. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, ayérayé, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, mẹ́ta nínú ọ̀kan. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Nítorí wípé àní ìwọ ti ṣàṣepẹ́ tó ga tó lògo tó tóbi jù nínú ayé mi, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Oṣù kẹta, ìwọ ṣe ìpìlẹ̀ ìgbéga, ìṣeré àti ìṣelógo mi. Ìjẹ́ pé àní kò tún sí ẹnìkan àbí agbára àbí ìjọba àbí ìjọba àbí ìjọba kankan mọ́ fún mi láti mọ gbòòrò, láti mọ ṣe rere. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Atóbi jùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àwímọ̀yẹ òun ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìbá àtọ́gbẹ́ ọmọ ṣe o. Èmi tó ń jẹ́ ìbá adé mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ìbà rẹ Bàbá, ìbà rẹ Ọmọ, ìbà rẹ Ẹ̀mí Mímọ́. Títí ayé lèmi ọmọ yìnyín ìjọ pé ti wá agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìjésù gbọ́ ara tẹ́ òtún mẹ́ríkà wọ rẹ̀, ẹ̀mọ́ ti wá agbára tó fi jẹ́ olùtọ́ àdúgbò ni. Èmi ò tún wálẹ̀ mọ́, èmi ò tún jẹ́ ìrẹ̀yìn mọ́, èmi ò tún wà lójú kan náà. Àìní bẹ̀rẹ̀ sí gbẹ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àbẹ̀rẹ̀ sí fọ́ ní ògo. Ohun rere jáde kéde òṣèré náà mo bẹ̀rẹ̀ sí ní ṣe. Àní àrà rere jáde kéde òdàdí náà mo bẹ̀rẹ̀ sí ní dá. Ògo jáde kéde òṣèré náà bẹ̀rẹ̀ sí ní rí lọ. Àní àṣọ jáde kéde òṣèré mo bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀nà. Ire gbogbo àìwò ọbẹ̀ sí wa mi ojú rere, oore ọ̀fẹ́, àánú àti ọ̀rọ̀ rere àti tẹ̀lé gbogbo mo bẹ̀rẹ̀ sí ní gba. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Tí àìlè mímọ́ tí mo gbórúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. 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 Olúwa dára sí ẹnì kọ̀ọ̀kan wa. Ó ṣàṣepé nú ayé wa. Hallelujah. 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 Hallelujah.
Mọ̀ kọ́ ní gbogbo ìgbà nìyẹn, nítorí pé kí ni? Ọlọ́run ti parí iṣẹ́ lórí ayé mi, ó ti parí iṣẹ́ lórí ayé rẹ, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa tá a jẹ́ tirẹ̀. Ó ti ṣàṣepé ayọ̀, ìdádúró àbí ìdíwọ́ kankan kò sì fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ́ nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọjọ́ kejì, ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù nìyí, tó bá di ọ̀la, a wà nínú ọjọ́ kẹta tó ń jẹ́ ká tó múra láti yìn ju àwọn ọjọ́ méjèèjì yìí lọ. Èmi náà ti múra tán, mo tún tóra mú láti tún ti yìn ní ọ̀la jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí èmi nílò, gbogbo tí wọ́n náà nílò, gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wà nílò gẹ́gẹ́ bí agbára, okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti tara àti ayọ̀ àtohun mìíràn yòówù kó jẹ́ láti lè fi yin bàbá yẹn ju bá a ṣe lérò ju bó tuntun wa lọ, ju tòní títa náà àti ti àwọn ọjọ́ méjì tó parí oṣù lọ. Ọ̀run yọ̀ǹda ìfapápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wo mọ́ gbàgbé ìjọba ọ̀run. Ó ìmọ̀ bó ni mo sì fẹ́ ṣàlàyé fún ọ sórí mọ́jì kọ́ ọ̀rọ̀ kọ́ dàbí Noah. Mo mọ́ ń tẹnu mọ́ gbólóhùn nítorí pé kí ni mo kíyèsí pé Noah ni ó ṣe àṣìṣe yìí, ibi tínú rẹ̀ dùn dé pẹ̀lú orí tọ́lọ̀ ṣe fún àánú tó rí gbà. Ó wá yọ̀ títí nípa yíyin Ọlọ́run lógo. Iyọ̀ ayọ̀ tí yọ̀ kì í ṣe pé ń dunnú wípé òun ṣoore náà, ń yọ̀, ń yin Ọlọ́run lógo, ń fi títóbi Ọlọ́run hàn, ń gbé Ọlọ́run ga. So níbi títí pé ń yọ̀ títí pé ń yin Ọlọ́run lógo òun, ó sì yọ̀ títí Sátánì sì wọlé sí lára nípa pé ń yọ̀ níwájú Ọlọ́run, tí ń yin Ọlọ́run lógo, tí ń gbórúkọ aga, tí ń sọ nípa títóbi Ọlọ́run, tí ń yíra sọ́tún yíra sósì fún Ọlọ́run. Ó sì mú wá nìyọ̀ débi pé ó tún bọ́ra rẹ̀ sí wò yẹn pé òun gangan fúnra rẹ̀, ibi tó táyọ̀ yẹn pọ̀ dé, ibi tí inú rẹ̀ dùn dé, tára yẹrẹ, ibi tí ìyẹn wọ̀ lára dé, kò kíyè sára wípé kìí somi lòun mu, wáìnì lòun ṣe kíni o lòun mu. Ó sì mú yó títí kò sì mọ nǹkan tí ń ṣe mọ́, ó sì bọ́ra rẹ̀ sí wò. Ó wá tún bọ́ra rẹ̀ sí òwò, kò tó mọ níbẹ̀. Ọmọ tí ọmọ ọwọ́, tí ọmọ ẹsẹ̀, tí ọ̀rọ̀ níṣẹ́, ó tún lọ fọmọ lọ́mọ gégùn. So ètí mo fẹ́ fà á láàrin ẹni wípé kíni, bó ti wù kọ́lọ̀ kó sọ́lùkù kó sọ lórí tó, má yọ ayọ̀ òjò débi wípé kí ni Sátánà wà ráyè wọlé sọ lára. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa níbi gbogbo nígbà gbogbo ní ọjọ́ ayé wa, agbára, okun, ìmísí, oore ọ̀fẹ́ àtàánú tá a nílò láti mú lè ṣèjọba ọ̀run, Ọlọ́run inú àánú rẹ̀ ó yọ̀ọ̀da rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.
Ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo pátápátá o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Ìdíwọ́ ìdènà kò sí mọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, adá gbogbo ògo padà tó àṣọ ògo ṣe gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà yìí ní forúkọ rẹ.
Àmín.
Àtàwọn táwà níbí àtàwọn tí wọ́n gbọ́ tán, apánupọ̀ àsọ pé òṣìṣẹ́ bàbá gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn ọmọ ènìyàn láwọn orúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé ọ̀tọ̀ ká tó lè gbọ́ tó lójúmọ́ lórí ayé wa. Ayé wa ń fọ̀ ní ògo, yóò sì mọ̀ fọ̀ ní ògo ní ọ̀tún lórí ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo bó sì jẹ́ tọ́lọ́run alààyè láì àti láláì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ìyìn mẹ́ta o, ìyìn, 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 ògo mẹ́ta, ògo, ògo, ògo.
Amen. Amen.
Amen. Amen. Amen.